Gbọ́ yín ènìyàn wa, ìyẹn aráalé, láti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ àti ibi tí ìlú dé dúró. Nínú ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ títí ọwọ́ mi yìí ló ti jáde wá o. Ẹ ké sí olóyè Sunday Ìgbòho kó wá wí tẹnu rẹ̀ pẹ̀lú bó ṣe fohùn léde wípé òun mọ àwọn tí wọ́n ń jẹ́ alátìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Vanguard náà ló tún fa eléyìí síta níbi tí ìròyìn náà jẹ́ di mímọ̀ wípé ààrẹ, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ni wọ́n ní wọ́n ṣe ìpàdé pọ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ látàrí ètò ààbò eléyìí tó mẹ́hẹ. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí ló ti jáde wá o. Aláàfin ìlú Ọ̀yọ́ ó ṣe àbẹ̀wò sí Ọlọ́tà títí Ọ̀tà. Àwọn ọba aláyé méjèèjì ni wọ́n sì jọ sọ̀rọ̀ lórí bí ilẹ̀ Yorùbá bí yóò ṣe ní ìtẹ̀síwájú. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Punch náà ló tún Punch ìròyìn eléyìí síta níbi tí ìjọba àpapọ̀ ti ń ṣe ìlérí wípé ẹ wo gbogbo àwọn ọmọ tí wọ́n jí gbé òun ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ni àti ní ìpínlẹ̀ Borno, wọn ní gbogbo wọn ni wọ́n gbà padà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni èmi náà rí kókó títí ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan tó ṣe àdàmọ̀dì ohun ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí kìíní ọ̀hún tó sì ń jà rànyìn. Nígbẹ̀yìngbẹ́yìn, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n padà fi gbóró òfin gbé o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹ wo, ẹ yé fi òṣèlú, ẹ yé fi kọ́ ètò ààbò lọ́rùn o. Umahi ló sọ fún gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà wípé ọ̀tọ̀ láyé òṣèlú, ọ̀tọ̀ ní ètò ààbò. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Vanguard ní kókó yìí ló ti jáde wá o, pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ jáde tí wọ́n ń ṣe ìdánwò àṣekágbá WAEC wọ́n ṣe kinní ọ̀hún ní alẹ́ ní àwọn apá ibìkan ní orílẹ̀-èdè yìí. Àwọn òbí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Àwọn àjọ WAEC wọ́n ní àwọn ń ṣiṣẹ́ lórí rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn The Nation, òun náà ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti ń jẹ́ ó di mímọ̀ ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ẹni tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ agbára tẹ́lẹ̀ yan Adélábù. Ó ní ẹ wò ó, àwọn ajínigbé eléyìí tí wọ́n jí àbúrò rẹ̀ àti àwọn ọmọ ìbejì ń gbé, ó ní wọn ò tí ì pe mọ̀lẹ́bí kankan o, bóyá nǹkan tí wọ́n fẹ́ rèé. Ìwé ìròyìn The Nation ló dì í síta.
Nínú ìwé ìròyìn PM ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Àìbalẹ̀ ọkàn ó gbalẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú bí àwọn adìhámọ́ra bí wọ́n ṣe yìnbọn lu ẹnìkan tó jẹ́ ìkànkan nínú ẹgbẹ́ òṣèlú Accord Party, yẹn alága Accord Party ní ìpínlẹ̀ náà. Ìwé ìròyìn PM ló kọ jáde.
The Nation náà ló tún di ìròyìn eléyìí síta níbi tí gómìnà Dírì tó ti ń jẹ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ fún àwọn obìnrin náà láyè láti ṣe ìjọba, ẹ fún wọn ní àyè káwọn náà kí wọ́n ṣe oríṣiríṣi, kí wọ́n máa dá bí ẹnu. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn síta.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn adìhámọ́ra ni wọ́n ṣe ìkọlù sí ìlú Àbújá, kódà gan pẹ̀lú kíní ọ̀hún ó hẹ́ o. Àwọn ènìyàn kan wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà rìn, àìbalẹ̀ ọkàn ó gbilẹ̀. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ẹ yanjú ẹ̀ pẹ̀lú àpótí ìbò, kò ń ṣe pẹ̀lú ìbọn. Davido ló bẹnu àtẹ́lu ìkọlù eléyìí tí wọ́n ṣe sí alága ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ẹ wò ó, ẹ yanjú ẹ̀ pẹ̀lú àpótí ìbò, ẹ má fi tìbọn ṣe. Ìwé ìròyìn Vanguard ló fà á síta.
Àwọn kókó yìí àti kókó míì láàmú àmọ́ wa ṣé ti gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí wípé ojúmọ́ tún ti mọ́. Olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agàdá ogun. Ànírógun ànírọ́tẹ̀ láṣẹ Èdùmàrè. Àlàáfíà, afẹ́fẹ́ àlàáfíà yóò máa fẹ́ káàkiri ìlú wa ní orílẹ̀-èdè wa láṣẹ Èdùmàrè. A sì ní báráyé fọwọ́ tì í, wọn ò ní jí wa gbé tọmọ tọkọ-taya láṣẹ Èdùmàrè. Àwọn tí wọ́n ti wà ní ìgbèkùn àwọn ajínigbé, Ọlọ́run ó dá sí ọ̀rọ̀ náà, yóò sì jẹ́ kí wọ́n jáde ní ayọ̀ àti àlàáfíà ara tó péye ní òwúrọ̀ yìí. Bá a ṣe ń jáde lọ sí ẹnu iṣẹ́ òjò ọjọ́ wa, àníràrìn fẹsẹ̀ sí o. Ogun ó délé kò délé, oroko kò dóko, ó toko òròkò dóko òrókòtò, kò ní jẹ́ tiyín, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa. Àmú ìkíni wá fún yín láti ìkànnì Alàlújá, Ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè òláwà níbẹ̀ lálẹ́ tipátipá sí bí ẹni akàn lérè bí ẹni àfìrí kan tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, tá a ti ń dá kẹ̀ǹkẹ́lúkẹ́ lórí ẹ̀rọ agbágbé. Àdúpẹ́ lọ́wọ́ ọba àkọ́dá ayé tó jẹ́ kíkiní ọ̀hún kó rọrùn ṣe fún wa. A sì ń ṣe ní àdúrà wípé ká máa tẹ̀síwájú ní gbogbo ọ̀nà wa gbogbo. Bí ìkànnì Ship FM bó ṣe ń tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùgbọ́ wa káàkiri ilẹ̀, ẹ̀yin náà ẹ máa tẹ̀síwájú o. Iwájú lójúgun ń gbé láṣẹ Èdùmàrè, iwájú la ó máa lọ, a ò ní rẹ̀yìn láṣẹ Ọlọ́run aláwùrábí. Ìkànnì Ship FM lẹ́ ń gbọ́ yìí o. Ó ṣeé ṣe kẹ́yìn máa gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Ship FM lẹ́ ń gbọ́, ìjọba ìbílẹ̀ Kájọlà láwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tá a ti ń ṣe kìnní ọ̀hún tó nítumọ̀ gan sàn án. Ká má ṣètè lẹ́sọ̀ọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin aráàlú, a kí yín káàbọ̀ ní ìkànnì Ship 89.1 FM sórí ètò Àjímúná. A sì kí wa àpò jimá lónìí. Jimá aláyọ̀ ni ó jẹ́ fún wa. Àwọn tó ti Mẹ́kà dé, òní là á lọ wọ ṣọ́ọ̀ṣì, òní là á wọ mọ́ṣáláṣí.
Àbọ̀ mọ́ṣáláṣí ni láti òní yìí àtọ̀la wọ́n mọ̀ dé.
Mọ́ṣáláṣí lónìí. Gbogbo ẹ̀yin tí ẹ ti Mẹ́kà dé, ẹ kú àbọ̀. Lágbára Ọlọ́run, àrìnyè là á máa rìn o.
Àmín o.
Lílọ yín sí Mẹ́kà náà, gbogbo ohun tẹ́ ti béèrè fún, Ọlọ́run ó ṣe é fún yín.
Àmín.
Gbogbo àwọn nǹkan tẹ́ wá lè fẹ́, ọba Ọlọ́run òkè yóò bá yín kọ̀ bógo tí ń jẹ́ tẹ̀lọ́. Akíwá káàbọ̀ sórí ètò Àjímúná fún tàárọ̀ tòní níkànnì sí 89.1 FM táfikalẹ̀ sílùú òkè òníjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ à ń rọ̀ yín pé kí ẹ gbé ìpolówó yín wá síkànnì sí 89.1 FM, kábàáyín bẹnu ajélù gbogbo àwọn ọjà tó ń ṣe bẹ́ẹ̀ tí kò lọ́lẹ̀, kò tí ì dé kànnì wa ni o. Tí wọ́n bá dé ìkànnì wa, Ọlọ́run gan mọ̀ wípé wàràwàrà báyìí òun náà ni àwọn ọjà yín ni yóò máa tà. Ìtúrólúwa ọmọ Adéníjì náà lórúkọ tèmi. Ẹ̀yin aráalé, àkíwá kàrẹ̀ kò jùmọ̀ o.
Tó bó ṣe jẹ́ lẹ́gbọ́n ẹ̀yin alára wa, káwọnú ìròyìn ọ̀hún kí ṣòkòtò kó máa túya gbà sólòdè gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí ẹ ké sí olóyè Sunday Ìgbòho kó wá wí tẹnu rẹ̀ o lórí bó ṣe fi ohùn léde wípé òun mọ àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n jẹ́ alátìlẹ́yìn àwọn agbésùmọ̀mí tí wọ́n jí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbẹnusọ fún ààrẹ, fún igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn agbẹnusọ fún Alhaji Atiku Abubakar, Mr Paul Ibe, òun ni ó ti ké sí àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ní orílẹ̀-èdè yìí wípé kí wọ́n ránṣẹ́ sí olóyè Sunday Ìgbòho kó wá wí tẹnu rẹ̀ lórí ọ̀rọ̀ kan tó fi léde wípé òun mọ àwọn agbódegbà àti àwọn alátìlẹ́yìn àwọn ikọ̀ iṣin òkọ́kú báńdíìtì tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ tó fi síta ọ̀hún lánàá òde yìí ní ojú òpó ayélujára X ní ọ̀gbẹ́ni Paul Ibe ló fi àtẹ̀jáde náà sí, tó sì ń ké sí àwọn àjọ DSS wípé kí wọ́n rán ni sí olóyè Sunday Ìgbòho kó wá wí tẹnu rẹ̀, kódà gan pẹ̀lú ọ̀rọ̀ tó bá sọ, ó ṣeé ṣe kó ràn wọ́n lọ́wọ́, nítorí wípé tó bá jẹ́ pé òtítọ́ ni ọ̀rọ̀ náà wípé òun mọ àwọn bàbá àṣàlẹ̀ tí wọ́n ṣe alátìlẹ́yìn fún àwọn ajínigbé tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní kí olóyè Sunday Ìgbòho kó tètè wí nǹkan ọ̀hún síta, kó fi orúkọ àwọn onítọ̀hún léde. Ó sọ wípé bí àwọn àjọ DSS bí wọ́n bá tètè mú ọ̀rọ̀ tóun ń sọ yìí sàlóògùn, ó ṣeé ṣe o kó jẹ́ wípé ojú gbogbo àwọn amòòkùnṣèkà, àwọn olubi tí pọnmọrẹ léèwẹ̀ tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kí ojú wọn kó hàn dé. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé nígbà tí ó ń kópa níbi ètò kan tó ní ṣe pẹ̀lú ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Níbẹ̀ náà ni ó tún ti fi àtẹ̀jáde náà síta ní ojú òpó ayélujára X rẹ̀ láti jẹ́ kí àwọn àjọ DSS kí wọ́n mọ̀ wípé àsìkò tá a wà yìí, a ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, a ò gbọ́dọ̀ fi falẹ̀. Ṣe bí olóyè Sunday Ìgbòho ti sọ wípé òun mọ̀ wọ́n, kí wọ́n tètè rán ni pé báyìí kó tètè wá wí nǹkan ọ̀hún ní kíákíá, kí wọ́n sì tún lo ọgbọ́n mi àti ìgbésẹ̀ mi láti fi gbọ́rọ̀ òfin gbó gbogbo àwọn onítọ̀hún gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà o, níbi tí ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, Àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n ti ṣe ìpàdé pọ̀ lójúnà láti dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ látàrí ètò ààbò eléyìí tí ò rájaja. Ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí ààrẹ ní Ọjọ́bọ̀ Thursday ni ó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí láti agbọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àti ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, IGP Túnjí Dísù. Wọ́n ní láti sọ̀rọ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ látàrí ètò ààbò eléyìí tó mẹ́hẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ni wọ́n ní ẹni tí í ṣe igbákejì ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ìyẹn Jubril Bàràwó ló ṣe aṣojú fún àti abẹnugan ọmọlẹ́gbìmọ̀ aṣojú ṣòfin Benjamin Kalu níbi ìpàdé ọ̀hún, gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì, olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà Báyọ̀ Ọ̀nànúgà bó ṣe ṣe àkọsílẹ̀ rẹ̀ tí wọ́n sì sọ̀rọ̀ lórí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀. Wọn ni àti ojúnà láti tún òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣe lórí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún. Wọn ni eléyìí ló wáyé látàrí àwọn iṣẹ́ ìwádìí àti àwọn ìbéèrè gbogbo tí wọ́n ti ń ṣe láti àwọn ìgbìmọ̀ ìjọba àpapọ̀ àti àwọn ọmọlé ìgbìmọ̀ aṣòfin àti àwọn elétò ààbò káàkiri o, eléyìí tí wọ́n ti ń bá bọ̀ tipẹ́tipẹ́, gẹ́gẹ́ bí olóyè fún àwọn òṣìṣẹ́ sí ààrẹ bó ṣe sọ ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà nígbà tó sọ̀rọ̀ ráńpẹ́ níbi ìpàdé ọ̀hún tó sì mẹ́nu lé kinní ọ̀hún. Ó ní gẹ́gẹ́ bí ẹni tí í ṣe olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ bó ṣe pìyàmọ̀ ìpàdé ọ̀hún lónìí ní ilé ààrẹ nílùú Àbújá. Níbẹ̀ ní Gbàjàbíàmílà tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ó ní ṣe mọ̀ wípé kinní yìí látijọ́ yìí láti ń pìyàmọ̀ rẹ̀ wípé ṣé ká ṣe o àbí ká má ṣe, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sì ti gbé iṣẹ́ ọ̀hún láwọn lọ́wọ́ o. Ó ní wàyí o, àwọn ti ṣiṣẹ́ lórí ẹ̀, ó ti kúrò ní pé ṣé àtúnjíròrò lé lórí pé àdálẹ̀ àbí àdálẹ̀ o. Ó ní ó ti di dandan wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ ni wọ́n dálẹ̀ báyìí o, lójúnà láti jẹ́ kí ètò ààbò kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n ní ẹ wò ó, ṣẹ́rí àwọn fẹ́ ṣiṣẹ́ lórí àwọn òfin àti ìlànà àti àwọn nǹkan tí ó rọ̀ mọ́ gbogbo ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀. Ó ní ṣùgbọ́n tìrètí tìrètí ni o. Ó ní ìdásílẹ̀ rẹ̀ báyìí yóò wá láìpẹ́ báyìí. Ó sì ní àtúnṣe ètò òfin ọ̀hún náà, òun náà wáyé láìpẹ́ báyìí. Ó ní kò ní pẹ́ rárá o, kò ní pẹ́, kò ní jìnnà. Ìpàdé ọ̀hún tí wọ́n ṣe òun ni wọ́n sọ̀rọ̀ lójúnà láti jẹ́ kí ìdásílẹ̀ ọlọ́pàá ọ̀hún kó tètè ṣẹlẹ̀ o, àti wípé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan lórí ẹ̀ lórí ìdásílẹ̀ ọlọ́pàá yìí, wọ́n ní náà làwọn sọ̀rọ̀ lé lórí lánàá o, tó sì jẹ́ pé kíní ọ̀hún ó ti kúrò lórí pé à ń jíròrò lé lórí mọ́, ó ti di ṣíṣe o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní gbogbo akitiyan ààrẹ Bọ́lá Tinubu ó ní láti rí wípé ìdásílẹ̀ ọlọ́pàá wà o láti lè kojú àwọn ètò ààbò tó bẹ́ẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ nínú ìpàdé ọ̀hún, òun ni àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wà ń bẹ̀ o, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, a rí ẹni tí í ṣe olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìlànà. Wọ́n ní ẹ wò ó, ṣe rí o báyìí, kó tiẹ̀ ti kúrò ní ọ̀rọ̀ ẹnu pé a fẹ́ mọ́, ó ti di ṣíṣe o. Wọ́n ti ń gbègbèsẹ̀ lórí ẹ̀ láti jẹ́ kí ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ kó wà o. Wọ́n ní eléyìí yóò lè dáàbò bò, yóò sì lè jẹ́ kí ètò ààbò kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀, yóò sì dáàbò bo dúkìá àwọn ènìyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ọ̀hún òun ni ó wà nínú ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard. Ẹnu mi àgò bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Aláàfin títí ìlú Ọ̀yọ́ ní kábíyèsí ṣe àbẹ̀wò ẹ̀lẹ́ńbẹ̀hún sí Ọlọ́tà títí ìlú Ọ̀tà. Àwọn méjèèjì wọ́n sì gbára wọn ní ìmọ̀ràn bí orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, bí yóò ṣe ní ìfọ̀kànbalẹ̀ tí afẹ́fẹ́ àlàáfíà ó máa fẹ́, tí ìlọsíwájú àti ìdàgbàsókè tí yóò bá tìbútòrò ilẹ̀ Yorùbá. Ìwé ìròyìn The Nation ló ń jábọ̀ rẹ̀. Ìwé ìròyìn The Nation ó ń jábọ̀ báyìí pé Aláàfin títí ìlú Ọ̀yọ́, Aláìlúwà Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ní ó ti ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀wò sí orí adé títí ìlú Ọ̀tà láti jẹ́ kí àwọn méjèèjì kí wọ́n sọ̀rọ̀ papọ̀, kí ọ̀rọ̀ náà kó sì yíra wọn, gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan tí wọ́n fi léde lánàá. Níbẹ̀ ni Aláàfin títí ìlú Ọ̀yọ́ ló ti ṣe àbẹ̀wò sí Ọlọ́tà títí ìlú Ọ̀tà, Ọba Ọ̀jọ̀gbọ́n Adéyẹmí Abdulkabir, Ọba lẹ́ńlẹ́gàn ẹkùn kejì, àrólé Ìgànmọ́dẹ Ọba Láńlẹ́gàn òun ni wọ́n ní ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìnlá ní ìlú Ọ̀tà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí ní ìpínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde kan tí adarí ìròyìn fún Aláàfin títí ìlú Ọ̀yọ́ tó fi léde, ìyẹn Bọ̀dé Dúrójayé, òun ló jẹ́ kí ó di mímọ̀ wípé lílọ tí Aláàfin lọ sí ìlú Ọ̀tà láti lọ bá orí adé ìlú Ọ̀tà, láti lọ bá ṣèpàdé papọ̀, àti wípé kí àwọn orí adé wa ní ilẹ̀ Yorùbá kí wọ́n ríra wọn bí ọ̀kan, kí wọ́n sì mọ̀ wípé ọmọ ìyá kan náà ni wọ́n, nítorí pé ìtàkùn tó so gbá ló ṣàgbè ló so elégédé, àti wípé o wóró kan ní yangan kó tó bí gba ọmọ ọ̀kan ṣoṣo àràbà ló bo gbogbo ẹ̀gàn mọ́lẹ̀. Òun ni kí wọ́n fi awo ọ̀rọ̀ ọ̀hún dá láti pawọ́ papọ̀ fìmọ̀ ṣọ̀kan fi orí ìkòkò sọ ọ̀ọ́dúnrún bí ilẹ̀ Yorùbá tí wọ́n jọba lé lórí bí yóò ṣe ní ìdàgbàsókè àti ìlọsíwájú. Nínú ọ̀rọ̀ tí Bọ̀dé Dúrójayé tó fi léde ọ̀hún ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ ló ní ṣe pẹ̀lú ìṣọ̀kan láti pawọ́ papọ̀ kí wọ́n sì má gba ẹlẹ́sìnmẹ̀sìn láàyè tàbí àwọn nǹkan kan tó lè fa ìfàsẹ́yìn bá ilẹ̀ Yorùbá kí wọ́n má ṣe fàyè gbà o, kí àwọn orí adé kí wọ́n fi ọwọ́ sowọ́ papọ̀ kí ìdàgbàsókè àti ìlọsíwájú kó lè bá ilẹ̀ Yorùbá. Ìwé ìròyìn The Nation ló ń jábọ̀ rẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀wò níbẹ̀.
Punch náà ló tún Punch eléyìí síta o, níbi tí ìjọba àpapọ̀ ti ń ṣèlérí wípé ẹ wo ìgbàjáde àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno, wọ́n ní kò ní bẹ́wùdé òbògò tí ń jẹ́ ti Ọlọ́run. Ìjọba àpapọ̀ ni wọ́n ti fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo akitiyan ló ti ń lọ lábẹ́lẹ̀ o láti rí wípé wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ jáde eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno. Wọ́n ṣàpèjúwe wípé ẹ wò ó, gbígbà wọ́n jáde òun ní nǹkan gbòógì eléyìí tó wà lọ́kàn ìjọba àpapọ̀ báyìí. Wọ́n ní láti fẹ̀yìn àwọn agbésùmọ̀mí ọ̀hún lulẹ̀. Nígbà tó sọ̀rọ̀, ìjọba ni wọ́n tún ìfarajì wọn ṣe o lójúnà láti rí wípé ètò ààbò fẹsẹ̀ rinlẹ̀, wọ́n sì rí wípé àwọn gba àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún jáde o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní ní àkàtà àwọn ajínigbé eléyìí tí wọ́n wà, bí àwọn akẹ́kọ̀ọ́ tó tó 82 ni wọ́n ní wọ́n jí gbé láàrin ọjọ́ 13 àti ọjọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà yìí o. Wọ́n ní níbi ìkọlù ọ̀tọ̀ọ̀tọ̀ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno. Ní ìpínlẹ̀ Borno, àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí ó tó 42, 42, wọ́n ní àwọn ni wọ́n jí gbé o tí wọ́n ṣe ìkọlù sí wọn ní Askira Uba àti Chibok Local Government ní ọjọ́ 13 àti ọjọ́ 14. Wọ́n ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn tí wọ́n jẹ́ tí wọ́n tó 40 àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n jí gbé ní ọjọ́ 15 oṣù karùn-ún. Wọ́n ní tí wọ́n ṣe ìkọlù sí iléèwé Baptist Nursery and Primary School Yawota, wọ́n ní àti Community Grammar School, LA Primary School Ẹ̀sẹ̀lẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire. Wọ́n ní ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìkọlù yìí ti ṣẹlẹ̀ bákan náà o. Ó mú ẹ̀mí olùkọ́ eléyìí tó ń kọ́ nípa èdè ìṣirò, wọ́n ní ìyún Michael Oyedokun, àti ọlọ́kadà kan o eléyìí tó jẹ́ pé òun fẹ́ gbìyànjú àti dóòlà ẹ̀mí àwọn ènìyàn, wọ́n ní ṣùgbọ́n òun náà mà bọ́ lọ́jọ́ pàdé. Nígbà tí wọ́n sọ̀rọ̀ yìí níbi ìpàdé kan tí wọ́n ṣe ní ìlú ní olúùlú lẹ́wà Àbújá, tí wọ́n sọ̀rọ̀ lórí ojúnà láti tako, láti fọwọ́sowọ́pọ̀ kátakò àwọn agbésùmọ̀mí yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀, ẹni tí ṣe mínísítà fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀ Ẹgbò Muhammed Idris ló sọ̀rọ̀ lórí ìkọlù ọ̀hún, tó sì sọ wípé ẹ wo, ìkọlù yóò ṣe ìkọlù lásán, wọ́n ń ṣe ìkọlù sí ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbi ìpàdé ọ̀hún níbẹ̀ ló ní orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò tó ń ṣọ̀fọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìkọlù tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno. Ó ní wọ́n mú àmì àwọn ènìyàn lọ o. Bó ṣe sọ̀rọ̀, ó ní àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ tí ò mọ ẹ̀ṣẹ̀ tí wọ́n lẹ́sẹ̀ lọ́rùn, ó ní àwọn ni wọ́n máa ń jí gbé. Ìyẹn ni wípé wọ́n dúnkokò mọ́ ọjọ́ iwájú orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ètò ẹ̀kọ́. A gbọ́dọ̀ díjú wa báyìí kí wọ́n sì ṣe gbogbo ẹ̀ bí òtítọ́ àti bí òtí yẹ. Idris Ló sọ̀rọ̀ ọ̀hún léde. Idris, nígbà tó wá sọ̀rọ̀ lórúkọ Ààrẹ Bọ́lá Tinubu àti ìjọba àpapọ̀, mínísítà náà ló fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé akitiyan ti lọ o lójú náà láti dóòlà ẹ̀mí àwọn tí wọ́n wà lákàtà àwọn ajínigbé ọ̀hún. Ó ní lórúkọ Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀, mo fi dá yín lójú wípé àwọn ọmọ wo ni wọ́n di gbígbà jáde àti àwọn olùkọ́ tó wà lákàtà wọn. Ó láwọn gangan ni nǹkan tó máa wà lọ́kàn àwọn báyìí láti rí i wípé wọ́n gbà wọ́n o. Ó ní kò wá tán síbẹ̀ o. Ó ní iṣẹ́ mọ̀ wípé Ààrẹ Bọ́lá Tinubu ló ti pa láṣẹ fún gbogbo àwọn elétò aláàbò wípé ẹ lọ síbẹ̀ o, ẹ lọ ṣàwọn iṣẹ́ yín bó ti tó àti bó ti yẹ. Ó ní bẹ́ẹ̀ sì tún ni ààrẹ tún ti buwọ́lu ìyànsípò àwọn ọdẹ ẹgbẹ́ àwọn tí wọ́n tó 1,000. Ó ní ẹ wò ó, ìyẹn ni pé ààrẹ náà ń ṣiṣẹ́, ọkàn anybody ò balẹ̀ lórí àwọn ọmọ yìí láti rí wípé wọ́n padà wá ní àìléwu. Ẹ wò ó, ìròyìn pọ̀ ń bẹ o. Bẹ́yìn bá fẹ́ ṣeré, lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kà dákẹ́hùn lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi síkún òfin mọ́ arákùnrin kan tó ṣe àdàmọ̀dì ohun ààrẹ Tinubu tó sì ń fọ́n kínní ọ̀hún káàkiri lójú òpó ayélujára. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ni wọ́n ti fi síkún òfin mú arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ifechukwu Dennis. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní arákùnrin náà ni wọ́n wádìí rẹ̀ tí wọ́n sì rí wípé òtítọ́ ni òun ló gbé àdàmọ̀dì ohun ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí kìíní ọ̀hún tó sì ń jà rànyìn lójú òpó ayélujára. Ẹni tó ń fi ìròyìn léde fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, òun ló kéde fífi páńpẹ́ ọba mú arákùnrin ọ̀hún lánàá òde yìí ní ojú òpó ayélujára X. Ṣe Báyọ̀ Ọ̀nànúgà nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, láti ọ̀dọ̀ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí, ni ó fi àwọn òṣìṣẹ́ ọlọ́pàá síta o wípé kí wọ́n máa fimú fẹ́lẹ̀ káàkiri lójú òpó ayélujára láti mọ ẹni tí ajẹrẹ ìwà ìbàjẹ́ náà tí yóò ṣì mọ́ lórí àti wípé ẹni tó kọ́kọ́ gbé kinní ọ̀hún jáde gangan. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn, wọ́n padà rí wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ifechukwu Dennis, òun ni ó gbé kinní ọ̀hún jáde tí wọ́n sì fi páńpẹ́ ọba gbé e. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní nǹkan bíi ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 2026 ní fọ́nrán fídíò kan ló jáde sí ojú òpó ayélujára Instagram àti àwọn ojú òpó ayélujára míì, tó sì jẹ́ wípé ohùn ààrẹ Tinubu ni wọ́n ń gbọ́ tí ọ̀rọ̀ tó sì ń jáde níbi fọ́nrán fídíò ọ̀hún. Ọ̀rọ̀ náà ó kù díẹ̀ káàtó. Arákùnrin kan ni wọ́n kọ́kọ́ lọ́ọ̀dì ọ̀rọ̀ náà mọ́lẹ́sẹ̀, Martins Vincent Otise, ẹni tí gbogbo àwọn ènìyàn mọ̀ sí Very Dark Man, òun ni wọ́n lọ́ọ̀dì kinní ọ̀hún mọ́lẹ́sẹ̀ o, tí wọ́n sì sọ wípé òun ni ó gbé fọ́nrán fídíò ọ̀hún jáde. Ṣùgbọ́n o, ọ̀rọ̀ náà ó fẹ́ di gbàgbós tí àwọn ènìyàn tí wọ́n sì ń wádìí wípé ṣé òun ni àbí òun kọ́, ṣé òun ni àbí òun kọ́. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn, iléeṣẹ́ ọlọ́pàá nínú iṣẹ́ ìwádìí tí wọ́n ṣe, wọ́n rí wípé kì í ṣe Very Dark Man òun gangan ni ó gbé kinní ọ̀hún jáde, ṣùgbọ́n ẹni tí ó lọ́wọ́ nínú gbígbé àdàmọ̀dì ohun ààrẹ Tinubu jáde, òun ni Ifechukwu Dennis. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ti gbá amọ́ gbàgà báyìí, ó sì ti ń wò kánbókánbó bí òkété inú àyànràn. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ gbó lọ́fun pọ̀ láti mọ àwọn ènìyàn tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ àti ìdí pàtàkì tó fi lè dá aṣọ ọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ láti lo àdàmọ̀dì ohun ààrẹ Tinubu, èyí tó lè mú àìdára bá orílẹ̀-èdè yìí. Ìwé ìròyìn Punch ni ó Punch rẹ̀ wọ́n jáde, ẹ lọ́mọ kẹsìrí ẹ̀ níbẹ̀.
The Nation náà ló di ìròyìn eléyìí síta níbi tí ìròyìn ọ̀hún ti ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn ajínigbé tí wọ́n ṣe ìkọlù sí àbúrò Adélábù àti àwọn ìbejì wọn ni wọn ò tí ì pe àwọn mọ̀lẹ́bí wọn ò, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Adélábù ọ̀hún bó ṣe fi ọ̀rọ̀ ọ̀hún léde. Ẹni tí ó jẹ́ tó ti jẹ́ ẹni tó ti fi tó fi ẹni tí í ṣe mínísítà náà fọ̀rọ̀ agbára, tó tún jẹ́ ẹni tí ó ń léwájú sípò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Adébáyọ̀ Adélábù, wọ́n ní ẹni tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ Fẹ́mi, òun ló mà jẹ́ ó di mímọ̀ wípé.
Bẹ́ẹ̀ ni o, àwọn mọ̀lẹ́bí Adébáyọ̀ eléyìí tí wọ́n jí gbé, ìyún àbúrò rẹ̀ obìnrin àti àwọn ọkùnrin méjì eléyìí tí wọ́n jí gbé nílùú Ìbàdàn, wọ́n ní wọn ò mà tí ì rí wọn, wọn ò tí ì pe àwọn mọ̀lẹ́bí wọn wípé ibi ni wọ́n wà o, báyìí ni o, ń ta fẹ́ rèé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀ wípé bó tiẹ̀ ti lè jẹ́ wípé àwọn eléṣọ́ aláàbò ni wọ́n ń ṣiṣẹ́ wọn láti rí i dájú wípé gbogbo àwọn tí wọ́n wà lákàtà wọn òun ni wọ́n máa gbà wọ́n kalẹ̀. Gẹ́gẹ́ bí mọ̀lẹ́bí Adélábù bí wọ́n ṣe fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni o, wọ́n jí obìnrin náà gbé àti àwọn ọmọ rẹ̀ nígbà tó ń gbé wọn lọ sí ilé ẹ̀kọ́ wọn ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Fẹ́mi ló sọ̀rọ̀, ó ní ẹ wò ó, a sì wà lórí wípé à ń wá wọn o. Ó ní àwọn eléṣọ́ aláàbò wọ́n ń ṣiṣẹ́ wọn, wọ́n sì ti ṣèlérí fún wa wípé wọ́n ó padà wá láyọ̀ àti àlàáfíà. Ó ní láti ìgbà tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, gbogbo àwọn mọ̀lẹ́bí ọ̀hún ti wà nínú hílàhílo. Ọkọ ẹni tí wọ́n jí gbé ọ̀hún tó jẹ́ pé òun náà sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n nínú rẹ̀ ò mà dùn rárá. Bẹ́ẹ̀ ni ó ní ó sì sọ wípé òun gbàgbọ́ wípé àwọn eléṣọ́ aláàbò orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n kájú ẹ̀ láti gba ìgbàsílẹ̀ ìyàwó òun àti àwọn ọmọ. Fẹ́mi ló wá rawọ́ ẹ̀bẹ̀ tó sì ń sọ wípé ẹ̀wẹ̀ ẹ̀ wò ó, mò ń rawọ́ ẹ̀bẹ̀ o sí iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ẹlẹ́ṣọ́ aláàbò gbogbo ìgbẹ́ dákun, ẹ bá wa fi akitiyan kún akitiyan yín o, ẹ dọ́bù rẹ̀ láti rí i dájú wípé gbogbo wọn o àtìyàwó àtàwọn ọmọ méjèèjì tó wà lákàtà àwọn ajínigbé ni wọ́n gbà jáde láìsí wàhálà kankan. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, à ń padà bọ̀ wá o, ẹ má yí kúrò lọ́dọ̀ wa, ṣe ti gbọ́ ẹ̀yìn alára wa, ẹ kó kalẹ̀.
Alihamdulilayi rọ́bìlì alamina, bẹ́rù bá mọ̀ núrò ó yẹ kó dúpẹ́. Èmi Amdalat Wahabi, aya wọn nílé baálé àgbẹ̀ ọ̀jẹ̀tẹ̀ nílùú Ìlérò, mú ìkíni wá lórúkọ ìdílé Wahabi lápapọ̀ sí gbogbo ẹ̀yin tí ẹ bá wa fi ayọ̀ ìdùnnú hàn síbi ayẹyẹ ìgbéyàwó ọ̀kan láàrin àwọn ọmọ wa a ṣe ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Ó kí gbogbo àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí ó bá wa kópa pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ wá láti ìlú Ìpàpó, Ìkirè, Ìbàdàn, Èkó, Òkè Òilé, Oúnjẹ Amúnkòkò àti ìlú Ìlérò lápapọ̀. Mo mà sọ pé ẹ ṣe é púpọ̀. Mi ò gbàgbé àwọn àna wa nílé ìyá ọba nílùú Ìlérò pẹ̀lú gbogbo àwọn ìdílé mi, Wahab family, Hamsa family, amàkí ọkùnrin, akí obìnrin àti gbogbo ẹ̀yin tí ẹ bá wa kópa pátá síbi ayẹyẹ ìgbéyàwó yìí. Ẹ ṣe é púpọ̀. Irú rẹ̀ báyìí kò ní wọ́n nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa, àmín. Tí ẹ bá ń gbọ́ wa, Madam Amdalat Wahabi, aya wọn nílé baálé àgbẹ̀ nílùú Ìlérò, lóní ká kí wa lórúkọ gbogbo mọ̀lẹ́bí. Ẹ ṣe é púpọ̀.
Ọmọ ò láyọ̀lé, ẹni ọmọ bá sin ló bímọ. Ọ̀rọ̀ ńlá ni ká gbọ́ sétí. Gbogbo abiyamọ láyé, kọ́mọ wájú ọmọ gidi, ọmọ àtàtà kí wọ́n ó sin wá nígbà tá a bá sí mọ́. Ọmọ pọ̀ bíi kọ́sàn ò gbọ́ lọmọ tí ò bá sin bàbá àtìyá ẹ̀. Èyí ló mú káwọn ọmọ Ọ̀pẹ́bùnmi rántí bàbá yeye wọn tí wọ́n ti lọ. Bàbá Gabriel Ọ̀pẹ́bùnmi Àjàlá àti màmá Elizabeth Mọ́ríyébá Ọ̀pẹ́bùnmi Àbákẹ́. Ọ̀nà àrà ọ̀tọ̀ ni wọ́n sì wá gbé kinní ọ̀hún gbà. Ètò sọ́jí ìta gbangba ni wọ́n fi ṣíde ní Friday ọjọ́ 12 June oṣù kẹfà láago 5:30 ìrọ̀lẹ́ lọ́jà Ajégúnlẹ̀ ìlú Miani. Reverend Ọláìwọlá First Baptist Church Adó Àwáyè ló máa wàásù. Lọ́jọ́ 13 June wọ́n tún ṣètò ìtọ́jú aláìsàn ní Emmanuel Baptist Church ní Miani, aago 9 tààrọ̀. Àṣekágbá lètò ìsìn ìdúpẹ́ láago 10 lọ́jọ́ Sunday ọjọ́ 14 June ní Emmanuel Baptist Church ìlú Miani. Ọmọ rere yóò kẹ́yìn gbogbo wa. A sì ní kúkú oró, ẹni bá kọgbà lánú Jésù ló kúkú oró ló kọ Olúwa, àní kú gífà. Olùkéde àwọn ọmọ.
Erin ńlá lọ níjù ilẹ̀ yìí, igi ńlá wó, afẹ́fẹ́ gbẹ́yẹ lójú obé, ẹja ńlá lọ lómi, ọ̀pálábọ̀ tí òyìnbó fọ́, ẹni rere lọ, Àkànjí ó dìgbà. Ọba wa ló ń lọ bí àgbáre, Ọba Ráfẹ́lì Ọlátúndé Àkànjí, ọmọ Akínyẹmí, ọkọ̀ kíkẹ́ lọmọ lọ, ó dọjọ́ àjíǹde, ọ̀run dẹ̀dẹ̀ má kánjú, gbogbo wa là ń bọ̀. Ayẹyẹ ìtòsìnkú ló máa wáyé lọ́jọ́ 6 oṣù kẹfà ọdún 2026, Sátidé ọ̀sẹ̀ yìí náà ni, ní pápá ìṣeré Ìwà Community Grammar School tó wà ní Ìwéré Òkè. Gbogbo ládéládé la máa rí ní gbàgede, ọ̀pọ̀ ìjòyè ni ó wà níkàlẹ̀ pẹ̀lú lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú. Sátidé àkọ́kọ́ oṣù yìí náà ni, ọjọ́ 6 oṣù kẹfà yìí, láago 10 òwúrọ̀. Ta ló wáyé tí ò ní kú láéláyé o? Èèwọ̀. Gbogbo ọmọ Ìwéré Òkè, ẹkú àyọlọ lára, kò sẹ́ni tí ò ní lọ. Ikú nígbẹ̀yìn gbogbo ẹ̀dá. Káragolo sílẹ̀ de tọ́, kápájùbà sílẹ̀ dé ṣọ́ àlọ́lọ́, kágbìyànjú dórúkọ tó dùn sílẹ̀ dọ́mọ wa. Ọ̀run dẹ̀dẹ̀ gbogbo wa là ń bọ̀. Àkànjí Ìkòyí ẹ̀ṣọ́ ni wọ́n kìrán bàbá rẹ̀, ewu ilé ọmọ akọrin lédogun, ọmọ akọ fún yọyọ dágbọ́ fàsílẹ̀, ọmọ asúndẹ̀wẹ́rẹ́ pẹ̀ka ilé, ó di gbére o, ó dàrìnà kò, ìpàdé di lówùúrọ̀.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ gbogbo ẹbí Ọ̀jẹ́bísí àti Ọ̀jẹ́délé ní a fi ń fi àsìkò yìí kí àwọn ẹni bí ẹni, àwọn ènìyàn bí ènìyàn, àwọn èjìká tí ò jẹ́ káṣọ yẹ̀ lọ́rùn ẹni tí wọ́n péjú pésẹ̀ síbi ẹ̀yẹ ìkẹyìn màmá wa, Màmá Maria Adétutù Àbẹ̀ó Ọ̀jẹ́bísí, tí ó wáyé ní 30 oṣù karùn-ún ọdún 2026 ní ọ̀sẹ̀ eléyìí tó kọjá. A kí gbogbo ìjọ Ọlọ́run Catholic Church Ìwérí Òkè àti Reverend Father Michael Falade. A kí gbogbo àwọn ọmọ àti ìyàwó ilé Baibi Compound ìlú Ìgànná àti àwọn ọmọ ilé Asábà àti ilé ọ̀sìn Ìwérí Òkè lọ́kùnrin àti lóbìnrin, àti gbogbo àwọn ènìyàn wa láti ìlú Ìlérò, ìlú Òkè-Ò, Ìbàdàn, Èkó, Ẹlẹ́kọ̀ọ̀kan, Adó Àwáyè, Ọ̀kákà, ìlú Ìṣẹ́yìn àti gbogbo àwọn ènìyàn àtàtà tí wọ́n wá síbi ẹ̀yẹ ìkẹyìn tí a ṣe fún Màmá Maria Adétutù Àbẹ̀ó Ọ̀jẹ́bísí. Ẹ ṣeun o, àgbà aládùúrà pé ọmọ rere yóò gbẹ̀yìn gbogbo wa o. Ẹ ṣeun, adúpẹ́ fún ìdìde yín, ẹlẹ́yẹ̀ wa kò ní relédè wá o. Adúpẹ́ fún ìnáwó yín, ìnára àti ìfẹ́ tí ẹ fi hàn sí ẹbí Ọ̀jẹ́bísí àti Ọ̀jẹ́délé. Lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá la ó gbẹ̀yìn àwọn arúgbó wa. Olùkíni gbogbo ẹbí Ọ̀jẹ́bísí àti Ọ̀jẹ́délé ló sọ wípé ẹ ṣeun tí ẹ péjú síbi ẹ̀yẹ ìkẹyìn màmá wa.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ká sún sápá wájú níbi ìròyìn èyí tí àmọ́ wá ṣe tí ìgbọ̀nyín. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá o. Ìdánwò WAEC tí ń lọ lọ́wọ́lọ́wọ́, àwọn apá ibìkan ní orílẹ̀-èdè yìí wọ́n ṣe ní alẹ́ o. Àwọn òbí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Àwọn àjọ WAEC wọ́n ní àwọn ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé ìdánwò àṣekágbá ilé ẹ̀kọ́ girama WAEC ó ń lọ lọ́wọ́ báyìí ní àwọn apá ibìkan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún ni wọ́n ní àwọn apá ibìkan wọ́n ṣe ní alẹ́, eléyìí tó sì mú ìkọ́yàsókè lọ́wọ́ láàrin àwọn òbí àti àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́. Àwọn àjọ náà wọ́n sì ṣàlàyé pé iṣẹ́ ń lọ lórí rẹ̀. Nígbà tí àwọn oníwèé ìròyìn Vanguard tí wọ́n ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ní àwọn apá ibì kan ní ìpínlẹ̀ Èkó, àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ṣe ìdánwò yìí ní alẹ́ tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní bíi Lagos Island àti Lekki àti àwọn apá ibòmíì. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tó wà nínú ìwé ìròyìn Vanguard gẹ́gẹ́ bó ṣe ń jábọ̀ rẹ̀, ó sọ wípé ní ọjọ́ Ajé, ìdánwò physics paper 2 àti paper 1 èyí tí wọ́n ti pe amọ̀ rẹ̀ sí aago 2 ọ̀sán sí aago 5 ìrọ̀lẹ́, ṣùgbọ́n wọn ò tètè kó pépà ọ̀hún dé o. Wọ́n sọ wípé bí aago 8 alẹ́ ni wọ́n tó ṣe kínní ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló tún rí o ní ọjọ́rú èyí tí wọ́n ṣe ìdánwò èdè ìmọ̀ ìṣirò ní ọjọ́ ọ̀hún. Wọ́n sọ wípé wọ́n ti kọ́kọ́ pe amọ̀ ìmọ̀ ìṣirò sí aago 9:30 òwúrọ̀ sí ọ̀sán, ṣùgbọ́n nígbà tí wọ́n fi bẹ̀rẹ̀ kínní ọ̀hún, ó kò bọ́ sí àsìkò tí wọ́n ti peyamọ́ rẹ̀ ní àná òde yìí. Bẹ́ẹ̀ náà ló tún rí o èyí tí wọ́n sọ wípé wọ́n ṣe ìdánwò tó ní ṣe pẹ̀lú ìmọ̀ ọ̀gbìn yẹn, agricultural science, àti àwọn nǹkan míì. Wọ́n sọ wípé ìdánwò ọ̀hún kò bọ́ sí àsìkò tó yẹ kó bọ́ sí, tó sì jẹ́ pé ọwọ́ alẹ́ pátápátá ni wọ́n tó ṣe kìnní ọ̀hún. Ọ̀rọ̀ yìí gan ni ó fa ìpòrúurú ọkàn sí àwọn òbí lọ́kàn, tí wọ́n sì ń sọ yìí pé pẹ̀lú bí ètò ààbò ṣe rí yìí, ẹ̀yin àjọ WAEC, kí lẹ fẹ́ gan-an tó fi jẹ́ wípé ẹ fi ń jẹ́ kí ìdánwò tí àwọn ọmọ ń kọ kó bọ́ sí ọwọ́ alẹ́? Ṣebí gbogbo wa la mọ̀ ipò tí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tí ó wà lásìkò yìí. Àwọn àjọ náà wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé pé àwọn ń ṣiṣẹ́ lórí rẹ̀, kí wọ́n mú sùúrù díẹ̀ sí i. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹ lọ́mú kẹyẹ́wò níbẹ̀.
Ẹ jẹ́ á yanjú ẹ̀ pẹ̀lú àpótí ìbò, kò ń ṣe pẹ̀lú ìbọn o. Davido ló ti bẹnu àtẹ́ lu ìkọlù tí wọ́n ṣe sí alága ẹgbẹ́ òṣèlú Accord ní ìlú Òṣogbo tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Olórin tàkasúfèé ní David Adeleke tí gbogbo ènìyàn mọ̀ sí Davido, ó ní wọ́n ní ó ti bẹnu àtẹ́ lu ìkọlù kan ò tí wọ́n ṣe sí alága ẹgbẹ́ òṣèlú Accord Nílùú Òṣogbo, níjọba ìbílẹ̀ Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Orúkọ ẹni tí ń jẹ́ Asimiyu Ajíbọ́lá, tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Àsìlá. Wọ́n ní olóṣèlú yìí òun ni wọ́n máa ṣe ìkọlù sí, tí Davido sì ń jẹ́ di mímọ̀ wípé òṣèlú ò yẹ kó jẹ́ ohun tí wọ́n máa fìbọn ṣe ra ẹni léṣe, ìrọwọ́rọsẹ̀ àlàáfíà ló yẹ kí òṣèlú jẹ́. Òǹkọrin ọ̀hún ní Ọjọ́bọ̀ Thursday òun ló sọ̀rọ̀ lórí ìkọlù tí àwọn agbébọn ṣe sí ẹni náà ti ṣe Ajíbọ́lá. Wọ́n ní pẹ̀lú àwọn ènìyàn rẹ̀ ní alẹ́ Ọjọ́rú Wednesday nílùú Òṣogbo, tí ó sì fi ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú sínú jàǹbá eléyìí tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Gẹ́gẹ́ bí ìròyìn tí Davido fi sí ojú òpó ayélujára X rẹ̀, ó ní ìkọlù ọ̀hún ló wáyé níbi nǹkan bí aago 10 kù ìṣẹ́jú 10 ní alẹ́ yìí, 9:50 p.m. Ó ní lẹ́gbẹ̀ẹ́ Òṣogbo Community Bank Axis ní MDS, níbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, níbi tí wọ́n ti kóná bo blue Toyota Corolla kan eléyìí tí ó gbé Ajíbọ́lá àti àwọn ẹmẹ̀wà rẹ̀ nínú ọkọ̀ ọ̀hún. Wọ́n ní ni wọ́n kóná bóyá ọkọ̀ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n ló ṣẹlẹ̀ ló ti dá wàhálà lẹ̀ ní agbègbè náà, níbi tó ti jẹ́ wípé àwọn olóyè inú ẹgbẹ́ òṣèlú Accord, wọn ni ẹ wò ó, lójú ẹsẹ̀ ni wọ́n ti sáré gbé ẹni ọ̀hún dìgbàdìgbà lọ sílé ìwòsàn fún ìtọ́jú o. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, Davido ló ní ẹ wò ó, ẹ má máa dá kíní yìí mọ́ra wọn, ọ̀tọ̀ láyé òṣèlú, òṣèlú ò jẹ́ kó máa lọ kó máa mú ìjà bí wàhálà lọ́wọ́ àbí kó tún máa dákún ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀. Ó ní ẹ wò ó, ṣẹ́rí kò fẹ́ kò bá mà sí irú ẹgbẹ́ yòówù tí ò bá ń ṣe. Ó ní ẹ wò ó, gbogbo wa gbọ́dọ̀ tún máa dákún ètò ààbò eléyìí tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Gẹ́gẹ́ bó ṣe sọ, wọ́n ní ìkọlù tí wọ́n ṣe sí alága ẹgbẹ́ òṣèlú Accord ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún nílò Òṣogbo gangan, wọ́n ní láti ọwọ́ àwọn ọmọ ìṣọ́ta eléyìí tí wọ́n ṣiṣẹ́ fáwọn olóṣèlú kan, òun ni Davido ti bẹnu àtẹ́lù. Ó ní kò yẹ kó tiẹ̀ wáyá rárá. Ó ní tí ó bá yẹ pé ẹgbẹ́ òṣèlú APC tó bá dá wọn lójú, ẹ bá jẹ́ ká parí ìjà ọ̀hún pẹ̀lú àpótí ìbò, kò ń ṣe pẹ̀lú ìbọn tàbí àwọn ohun ìjà ìbọn òun ni ẹ fi máa jà o. Ó ní ṣe rí ìkọlù eléyìí tó wáyé ọ̀hún, òun ló wáyé ṣáájú ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ètò ìdìbò tí wọ́n ti pìyàmọ́ ọ̀hún. Ó ní ní èyí tó jẹ́ pé ọ̀nkù rẹ̀, gómìnà Adémọ́lá Adélékè, òun ni àwọn èèyàn mà ti ń retí wípé kí wọ́n tún gbé sípò. Ó ní ó ti àwa jẹ́ tó fi jẹ́ wípé àtúngbé sípò gan ó wá mú tẹ wá fi ń yìnbọn bára yín, ẹ̀yin ò bá má fi ìbọn ṣe, ẹjọ́ ń kálukú pàdé lọ́jọ́ bò. Ó ní ìbò yín ní ẹjọ́ sọ̀rọ̀, ẹ má ṣe ẹnikẹ́ni níjàmbá. Gẹ́gẹ́ bí Davido bó ṣe fi ọ̀rọ̀ múlẹ̀dẹ̀, ẹ̀yin fẹ́ ṣe rẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́mù kẹsìrí ẹ̀ níbẹ̀.
Lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí o láti fi gbọ́rọ̀ òfin gbó gbogbo àwọn amòòkùnṣìkà tí wọ́n lọ́wọ́ níbi kíkọjú ìbọn da alága ẹgbẹ́ òṣèlú Accord. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn PM gẹ́gẹ́ bó ṣe kọ jáde, àìbalẹ̀ ọkàn ó gbilẹ̀ ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé pẹ̀lú bí àwọn ọmọ ọ̀sọ́ta bí wọ́n ṣe kọjú ìbọn da alága ẹgbẹ́ òṣèlú Accord ní ìlú Òṣogbo. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, arákùnrin náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Asimiyu Ajíbọ́lá, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Bàbá Ìsìlá. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn PM bó ṣe ń jábọ̀ rẹ̀, Ajíbọ́lá ni wọ́n sọ wípé àwọn ẹni náà ni wọ́n kọjú ìbọn dà nígbà tó ń rìnrìn àjò ní ojú òpópónà níbi tí wọ́n sọ wípé kinní ọ̀hún ti wáyé ni wípé nítòsí Community Bank kan ní nǹkan bíi aago 10 ó kù ìṣẹ́jú 10 ní ọjọ́rú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà gẹ́gẹ́ bó ṣe wí, ó sojú mi kòró kan tí ó fi ohùn léde fún àwọn oníwèé ìròyìn PM, òun ni ó ń jábọ̀ wípé nínú ọkọ̀ Toyota Corolla kan òun ni ẹni náà wà ó, kó tó di pé àwọn ènìyàn ọ̀hún ni wọ́n kọjú ìbọn dà tí wọ́n sì ń yìnbọn kùkù kẹ̀kẹ́. Nígbà tí a fi bojú wò tá a fi bojú rí, nígbà tí wọ́n ṣiṣẹ́ láabi wọn ọ̀hún tán ni wọ́n bá jáwé ọlọ́fẹ́. Àwọn ènìyàn tó wà ní agbègbè náà wọ́n gbé arákùnrin ọ̀hún dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tí ó sì ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni wọ́n ti fi ohùn léde wípé iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o láti fi gbóró òfin gbé gbogbo àwọn amòòkùnṣìkà tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Nígbà tí kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń dáhùn sí ọ̀rọ̀ náà, Kọ́lápọ̀ Álímì, ó bu ẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sì ṣàlàyé pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti wà ní sẹpẹ́, wọ́n sì ti wà ní agbègbè náà báyìí Láti fi mú fínlẹ̀ sọ gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìbàjẹ́ yìí, tí wọ́n lọ́wọ́ nínú rẹ̀, kí wọ́n fi gbóró òfin gbé wọn, tí wọ́n sì fi ojú ba ilé ẹjọ́. Ìwé ìròyìn PM ló kọ tiẹ̀ báwọn, ẹ lọ́mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Punch náà ló tún Punch ìròyìn eléyìí síta o, níbi tí ìròyìn ọ̀hún tí ó ti jẹ́ wípé ẹni tí í ṣe mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́, David Umahi, ló mà ti ń jẹ́ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ má da ọ̀rọ̀ òṣèlú, ẹ má dà á pẹ̀lú ètò ààbò. Ètò ààbò tó mẹ́ẹ̀yí, ẹ tiẹ̀ má gbọ́rọ̀ òṣèlú wà rárá. Mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ ṣíṣe David Umahi ló ti sọ ọ́. Ó ní kí àwọn tí wọ́n ń da òṣèlú pọ̀ mọ́ ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní kí wọ́n ṣẹnu wọn nígbàlá fún òkàn sì dẹnu wọn mú, torí wípé kíní ọ̀hún kò papọ̀ mọ́ra wọn rárá o. Gẹ́gẹ́ bí ó ṣe ń sọ, ó ní àwọn kan ni wọ́n ti ń bẹnu àtẹ́lu ìṣèjọba Bọ́lá Tinubu wípé lásìkò rẹ̀ ní ètò ààbò mẹ́ẹ̀ sí. Nígbà tí Umahi tí ó máa sọ̀rọ̀ níbi ìpàdé eléyìí tó wáyé nínú ìlú Gombe, níbẹ̀ ló ti sọ wípé ẹ wò ó, ohun tí gbogbo wa sì mọ̀ ni tó sì yé wa yékéyéké wípé kó tó di wípé Tinubu débẹ̀ gan-an ní ètò ààbò ti mẹ́ẹ̀. Ó ní kò ṣe ìgbà tí Tinubu débẹ̀ yìí lètò ààbò ṣẹ̀ṣẹ̀ mẹ́ẹ̀ o. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ètò ààbò ọ̀hún bó ṣe máa ń rí nù láàrin láti ọ̀dọ̀ gbogbo àwọn tó ti jẹ́ adarí orílẹ̀-èdè tẹ́lẹ̀? Ó ní nígbà tẹ́yìn èèyàn bá ń sọ̀rọ̀ nípa àìsí ètò ààbò, pàápàá àwọn olóṣèlú, ó ní ẹ máa máa bẹnu àtẹ́lu ààrẹ wípé bíi pé ìṣẹ̀lẹ̀ yìí, ètò ààbò tó mẹ́ẹ̀, bíi pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni. Ó ní ó jẹ́ ohun tí ò bójúmu. Gẹ́gẹ́ bí Umahi bó ṣe sọ, ó ní ètò ààbò yìí, ó ní iṣẹ́ gbogbo wa ni, a gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ láti rí wípé a dín ètò ààbò tó mẹ́ẹ̀ yìí kù o. Ó ní iṣẹ́ gbogbo wa ní ètò ààbò yìí, ojúṣe gbogbo wa ni, a gbọ́dọ̀ mú ètò ààbò lọ́kùnkúndùn, ká sì má fi ètò ààbò ká má so mọ́ òṣèlú lọ́rùn. Ó ní kí ló dé tó fi jẹ́ wípé tí a bá ti ń súnmọ́ àsìkò òṣèlú báyìí, ó ní ṣẹ́rí ètò ààbò wa ó máa ń mẹ́ẹ̀ sí gan-an ni. Ó ní ìyẹn ni pé eléyìí ò dáa. Ẹnikẹ́ni tó bá sì gbẹ̀mí arákùnrin rẹ̀, ó ní tó gbẹ̀mí rẹ̀, Ọlọ́run ń wò ó, Ọlọ́run mọ̀ nǹkan tí ó ṣe fúnra ẹni bẹ́ẹ̀. Ó ní ẹnikẹ́ni tó bá ní ọwọ́ nínú ètò ààbò tó mẹ́ẹ̀ láti ṣe ẹnikẹ́ni níjàmbá, ó ní ṣe rí o, mo tún sọ fún yín pé Ọlọ́run mọ̀rú ẹni bẹ́ẹ̀, Ọlọ́run sì ń wò ó. Ó ní èmi bí mo ṣe wà yìí, mo dúró ti ààrẹ wa o, mo sì gbàdúrà fún un wípé àkókò yìí yóò kọjá o, yóò sì borí. Gẹ́gẹ́ bó ṣe sọ, Umahi ló tún wá ń gbàdúrà fún gbogbo àwọn tó wà lákàtà àwọn ajínigbé. Ó ní gbogbo wọn ni wọ́n padà láyọ̀ àti àlàáfíà. Ó ní ẹ wò ó, ọ̀tọ̀ láyè òṣèlú, ẹ má jẹ́ á fi àwọn nǹkan tí ò jọra wọn wéra wọn. Ó ní ṣẹ́rí kí ààrẹ gan tó débẹ̀, ètò ààbò ti mẹ́ẹ̀ lórí àwọn tó ti lọ. Kí ló dé tẹ́ ẹ wá ń bẹnu àtẹ́lu ààrẹ Tinubu pé ẹ wò ó, gbogbo wa náà ní ojúṣe wa ní ètò ààbò yìí, kò ń ṣe fún ẹnìkan. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ múlẹ̀dẹ̀, mínísítà fọ́rọ̀ iṣẹ́ ṣíṣe òun ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Punch ló Punch síta lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn adìhámọ́ra ni wọ́n ṣe ìkọlù sí agbègbè kan ní ìlú Àbújá, wọ́n sì ṣe ikú pa ọdẹ tí ó ń ṣọ́ agbègbè yìí. Wọ́n jí àwọn ènìyàn mẹ́rin gbé sá lọ ní ìlú Àbújá. Ìwé ìròyìn Daily Trust ó ń jábọ̀ wípé ní òwúrọ̀ àná Ọjọ́bọ̀ ni àwọn adìhámọ́ra ni wọ́n ṣe ìkọlù sí agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Pasi Community ní Kuba ní Buwari ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé o ní olú ìlú orílẹ̀-èdè yìí, níbi tó jẹ́ pé ọdẹ tó ń ṣọ́ ibi tí wọ́n ti lọ ṣe ìkọlù yìí, wọ́n kọjú ìbọn dà á tí wọ́n sì gba ẹ̀mí lọ́rùn rẹ̀. Wọ́n sì jí àwọn olùgbé agbègbè náà mẹ́rin, wọ́n jí wọn gbé sá lọ pẹ̀lú olùṣọ́ àgùntàn kan. Àwọn adìhámọ́ra yìí ni wọ́n sọ pé mẹ́jọ ni wọ́n níye, tí wọ́n sì kọ́kọ́ kọjú ìbọn da ọdẹ tí wọ́n bá lẹ́nu iṣẹ́. Ọdẹ ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Suhaib Yerima. Nínú ọ̀rọ̀ wọn, wọ́n sọ wípé ní kété tí wọ́n bọ́ sí ibi tí wọ́n ti fẹ́ ṣiṣẹ́ láabi wọn yìí, wọn ò bẹ̀sùbẹ̀gbà láti kọ́kọ́ kọjú oroda ẹni tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò tó wà ní ẹnu iṣẹ́ ọ̀hún. Lẹ́yìn eléyìí ni wọ́n jí olùṣọ́ àgùntàn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Francis Oríadé títí ìjọ All Christian Fellowship Mission, ACFM, ní Maitama ní ìlú Àbújá. Wọ́n tún jí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Joel Obi, Friday Isaac àti ọmọ ọdún 11 kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Delight Okenke. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe ń jábọ̀ rẹ̀, ó ṣàlàyé síwájú sí wípé ní kété tí wọ́n ṣiṣẹ́ láabi wọ̀nyí tán ni wọ́n sì jáwé ọlọ́fẹ́ Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sojú rẹ̀ ṣe bí ẹni tí yóò ròyìn ogun irú rẹ̀ kò ní kú sógun. Òun ni ó jẹ́ àbúrò ọ̀kan lára àwọn ẹni tí wọ́n jí gbé. Ó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù fún àwọn ọlọ́pàá wípé òun ṣàdédé rí àwọn ènìyàn mẹ́rin tí wọ́n gbé ìbọn lọ́wọ́ kìtìkìtì tí wọ́n sì ń bọ̀ wá inú ilé àwọn. Ó ní bí àwọn ṣe rí wọn báyìí ni àwọn fẹ́ fẹ̀yìn rìn lọ láti sá jáde, ṣùgbọ́n ẹni tó léwájú wọn ó ṣẹ́wọ́ sẹ́wọ̀n yìí pé dúró ń bẹ́ẹ̀, ó yá máa padà bọ̀ wá bí. Ó ní òun ò sì bòṣìgbìgbà òun padà o. Ó ní wọ́n di ọwọ́ òun àti ẹsẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi àwọn nǹkan tó wù wọ́n. Ó ní nígbẹ̀yìngbẹ́yìn tí wọ́n padà lọ lẹ́yìn ìṣẹ́jú 10 ni àwọn òṣìṣẹ́ elétò ààbò ni wọ́n tó dé nínú ọkọ̀ Sienna kan tí wọ́n gbé wá. Ìwé ìròyìn Daily Trust ni ó ti jáde, ẹ lọ mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Punch náà ló Punch ìròyìn eléyìí síta níbi tí ìròyìn náà ti ń jọ́ di mímọ̀ wípé kí Ọlọ́run má gbà wá lọ́wọ́ àwọn ọkùnrin ẹni bí o.
Àmín o.
Níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ọkùnrin mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ló dì pàǹpápọ̀ lójúnà láti bá ọmọ ọdún 16 ṣe tipátipá o ní ìpínlẹ̀ Anambra. Ìjọba ìpínlẹ̀ Anambra ni wọ́n ti nawọ́ sókè báyìí tí wọ́n sì ti sọ wípé ìdájọ́ tó lóòrìn òun ni wọ́n ó ṣe o fún gbogbo àwọn mẹ́jọ àwọn ọkùnrin àwọn abilékọ eléyìí tó jẹ́ pé wọ́n fi tipátipá dẹran súnkù sí lára ọmọ ọdún 16, àwọn mẹ́jọ lórí ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Wọ́n ní àti ẹni tí ó jẹ́ olùtọ́jú rẹ̀, guardian ẹ̀, ẹni tó jẹ́ pé abẹ́ wọn ni ọmọ náà wà, wọ́n ní àwọn náà fi tipátipá dẹran súnkù sí lára ọmọ ọ̀hún ní Nafia Community, ìjọba ìbílẹ̀ Njikoka ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn obìnrin àti ọ̀rọ̀ àwọn aráàlú Esther Onyenkechiki bí ó ti sọ wípé ọmọ ọ̀hún ni ẹnìkan mú wá sí iléeṣẹ́ wọn ní ọjọ́bọ̀ Thursday. Onyekechi Kìṣì ló ti fi ọwọ́ sọ̀yà wípé wò ó, gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ níbi ìwà burúkú yìí, gbogbo wọn ni wọ́n fojú winá òfin o. Wọ́n ní kọmíṣánná ọ̀hún ló sọ̀rọ̀ wípé ó ṣe ní láàánú wípé àwọn ọmọ wẹ́lẹ́njẹ yìí wọ́n ń fojú winá irú nǹkan báyìí lọ́dọ̀ àwọn àgbàlagbà ọkùnrin, àwọn tó yẹ kí wọ́n dáàbò bò ó. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní èsì tí wọ́n gbà láti ilé ìwòsàn òun ló sọ wípé ọmọ náà ló ti fẹ́ra kù oṣù 2. Wọ́n ní látàrí àwọn nǹkan eléyìí tí wọ́n bá ṣe ní gbogbo ìgbà. Wọ́n ní ẹnìkan tí ṣe ẹni tí ṣe olórí ìjọ Kátólíìkì kan ní Nafia, òun ló fi ọ̀rọ̀ ọ̀hún tó kọmíṣánná ọ̀hún létí lẹ́yìn ìgbà tí wọ́n rí bí wọ́n ṣe máa ń ṣe ọmọ ọ̀hún bí ọṣẹ ṣe ń ṣojú. Òyekèṣe ló wá jọ di mímọ̀ wípé ìjọba bu wọn kojú ọ̀rọ̀ sí irú ìwà bẹ́ẹ̀. Wọ́n ní iléeṣẹ́ àwọn náà sì nígbà àwọn tí wọ́n ṣerú iṣẹ́ bẹ́ẹ̀, wọ́n ní gbogbo wọn ni wọ́n fojú winá òfin. Ọmọ ọ̀hún ni wọ́n ní ọ̀dọ̀ ẹni tó ń gbé gangan, ẹni ọ̀hún òun náà fi tipátipá jẹran súnkù sí lára rẹ̀ àti àwọn méje míì, wọ́n wá jẹ́ mẹ́jọ. Wọ́n ní obìnrin aya ẹni tó jẹran tó fi tipátipá jẹran súnkù sí lára ọmọ náà, wọ́n ní obìnrin ọ̀hún ló ní àìsàn rọpárọsẹ̀, wọ́n ní kò ní agbára lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún gbogbo bí wọ́n ṣe ń ṣe nǹkan láabi fún ọmọ náà. Ṣùgbọ́n kíní ọ̀hún ọ̀rọ̀ ti bẹ́yìn yọ báyìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti mọ̀ sí ọ̀rọ̀ ọ̀hún, tí wọ́n sì ní lára àwọn mẹ́jọ ọ̀hún, ènìyàn méjì lọ́wọ́ ti bàbá yìí, tí àwọn mẹ́fà tí wọ́n ti fẹsẹ̀ fẹ́. Wọ́n ní wọ́n ti ń ṣiṣẹ́ ìwádìí o láti rí wọn mú wípé ẹni tí kinní ọ̀hún tí ọwọ́ bá ti tẹ̀ báyìí, wọ́n ò fojú winá òfin ni. Kí Ọlọ́run ọba kó gbà wá o, kó má jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n ṣìrìn. Ìwé ìròyìn Punch ló pọ̀ ṣẹ̀ síta, lọ́mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Tó kọlọ́run kó gbà wá.
Àmín o.
Káwa náà ká sì ká wà ní ojúlàlá kan fi sọ́rí, torí pé ọ̀rẹ́ bòrin lọ, ọ̀rẹ́ máa fura, ìrọ̀lẹ́ ayé la wà, a ò rí inú ara wa. A ti ṣí ojú òpó kalẹ̀ báyìí fún ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé, láti jẹ́ kẹ́ ẹ bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti mú wá ṣe tí ìgbọ́ yín. Kí ni òye yín? Kí ni ìwòye yín? Kí ni èrò yín nípa ìròyìn tí a ti kà? Ẹ bá wa dá sí lọ́nà tí ó bá òfin mu àti èyí tó lọ lórí afẹ́fẹ́. 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. 07047700064 ní ojú òpó tàbí 07010150602. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni, orúkọ yín?
Orúkọ tí mi ní Alhaji Isiaka Adékúnlé látàyètè.
À ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ àwọn ọmọ wà èkì yẹn. Torí ẹ̀rù ń ba àwọn àtàjẹ́ bàbá wọn. A lọ dúró tí wọ́n títí títí aago 12 tí wọ́n fi parí.
Aago mélòó ni wọ́n parí lọ́dọ̀ yín?
Aago 12 làwọn kan parí.
12 òru.
12 òru.
Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n wá, wọ́n ní kí wọ́n wà mú tọ́ọ̀ṣì wá lé.
A jẹ́ pé kì í ṣe rọ́.
Wọ́n ní kí wọ́n wà mú tọ́ọ̀ṣì wá. Irú ọmọ wáyé mọ́ kí wọ́n dákun torí Ọlọ́run, ẹ̀rù ń bà wá wáta wa náà lé wa jẹ́ gbogbo láwa o.
Ọ̀dà.
Ẹ ṣeun.
Àwọn àjọ WAEC wọ́n ń gbọ́, àwọn náà wọ́n sì ń rọ àwọn ará ìlú wípé àwọn wá ojútùú sí i. Hello, ẹ kú ojúmọ́ o.
Kò ní bàjẹ́ sí yé o.
Àmín o.
Mr. Sulaiman kọ́ ni.
Sulaiman látọ̀ ìyá láàfin.
Ẹ káàárọ̀ sà.
Wọn ò kúrò o. Nǹkan parí ìlú ìmọ̀ràn. Wọn ò kúrò. Àwọn ìjọba wa, àwọn àjọ jáǹpù àtẹ̀wò ní ń pè wọ́n.
WAEC ni o, WAEC, ẹ mọ́ dà papọ̀ o. WAEC ni, ẹ mọ́ dà papọ̀, kì í ṣe JAMB.
Àdàpọ̀ wọn papọ̀.
Ah.
Ọjà kò fẹ́ wọ̀ ètò ààbò burú. Kọ́mọ̀jọ̀ wọn ṣe ìdánwò láyé mọ́. Ọ̀yọ́ ṣe ìdánwò lójú wọn lọ, owó ọ̀gbọ́n ní kó yọ. Ṣùgbọ́n wọn àwọn tó lọ kúrò sí wọn lọ. Ká tó wá pé lálẹ́ níbo lèèyàn fọ́ ọwọ́ lálẹ́. Kọ́ńgbà fọwọ́gbọ̀ àtàgbọ́.
Ẹ ṣé o. Hello, ẹ kú ojúmọ́ o. Hello, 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 ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀, Abrosid. Ẹ káàárọ̀ sà. Àmín.
Bẹ́ẹ̀ náà lórí níbí iná àtọ̀rọ̀ àwọn ìjọba wa.
Ẹ̀hẹ́n.
Wọ́n máa rí bẹ́ẹ̀ mú àrọ̀ wọn lórúkọ Ọlọ́run. Wọ́n máa máa rí bẹ́ẹ̀ mú. Torí ìjọba ẹgbẹ́ òjò mẹ́tọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wọ́n máa rí fọ́ọ̀mù gbà ọba jíjù kó báyìí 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 báyìí. Nǹkan gbọ́dọ̀ máa mú akọ́ máa mú tó bá lọ kó bá tẹ̀ rí bẹ́ẹ̀ náà. Ó ní máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní pé àbọ̀ èyí tó wá gbé àbúkọ́ ní àwọn fẹ́ sọ̀rọ̀ fún àwọn ènìyàn ní àwọn ọlọ́dún mọ́ fẹ́ tó gbọ́ wọ irú nǹkan bẹ́ẹ̀ tó bá fẹ́ gbọ́ alẹ́ bẹ́ẹ̀ tó àwọn ọgbọ́n mẹ́rin tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run nípa ara. Ó nípa ọ̀rọ̀ tí olóògbé ìgbò wa sọ ìgbà nípa bá mú àwọn tó ń ṣe nínú ìgbà bàbá ní tó ní kí wọ́n lọ mú tí wọ́n ti pàdé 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 gbé ní kí wọ́n tó ti pàdé pọ̀ náà àwọn ènìyàn ni wọ́n rẹ̀ tẹ́ ẹni tí wọ́n sọ̀rọ̀ nígbà náà pé wọ́n lọ mú ẹni ẹni tó àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo àwọn àgbààgbà Yorùbá, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, ẹ̀dákun, ẹlẹ́jẹ̀ kí ọdún gbìyànjú lórí bí ilẹ̀ Yorùbá yóò ti dúró, ẹlẹ́jẹ̀ kó rọ gbogbo gbèsè tí wọ́n bá gbé tó jẹ́ tó kò fún jẹ́ pé wọ́n lọ fi da ẹni láàmú òun bá gbé Ọlọ́run ní dára láàmú àti ọgbọ́n Ọlọ́run kò fún ọdún.
Ṣé o. Ẹ ṣé o. Lójú òpó ayélujára, Aláka Saheed, wọ́n ní ẹ kú ojúmọ́. Akíntúndé Sulaiman, Alhaji Ládé ní ìlú Òkè o. Ìtura ti kó láǹtí báyìí o. Ó ti dìyàwó ilé o. Àǹtí ẹ máa fi Mrs Iroko, ẹ máa fi sí i. Suhaib Adéwálé, wọ́n ń kí wa wípé ẹ kú ojúmọ́. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, abẹ́rẹ́ kílẹ̀ lè tó lóluwà, ẹ káàárọ̀.
Bàbá olóyìnbó.
Látọ̀dọ̀ àwọn ìlú wà.
Ẹ káàárọ̀.
Mo kí ìjọba àpapọ̀, ọ̀rọ̀ tí ẹ kà fún wa lóòrùn ààrẹ Tinubu kó tó di pé Tinubu débẹ̀, ọ̀gá wa Nàìjíríà gbogbo ní gbogbo security ti mẹ́rin. Mo rọ ìjọba àpapọ̀ kí Tinubu, ọ̀gá wa, bàbá wa tòótọ́, tó pe àwọn former president látàrí ológun báyọ̀ tó gbà tó dọ̀dọ̀ Babangida kí wọ́n lọ gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀. Kì í ṣe pọ́ọ̀tù Tinubu wọ́n bá pa àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ ìsíbẹ̀ bàbá ní sọ̀pọ́ọ̀tì ìhàn ló ń fi ní òlò àṣeyọrí ẹgbẹ́ ìgbàgbọ́ díẹ̀. Nàìjíríà ò ní dàrú o.
Ẹ ṣé.
Ẹgbẹ́ ètò dàbọ̀.
Ẹ ṣé o bàbá láti ìlú Àdúrà wáyé. Abíọ́dún Àlàbá, wọ́n ń kí wa láàárọ̀ yìí lójú òpó ayélujára. Dominic Àwòsọ Bọ́lá, àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o. Ẹ̀lú, Mustapha Adéyẹmí Kabiru Arúwà Síkírù, ẹ kú ojúmọ́. Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ kú, ẹ yóò dé òun sílẹ̀ o. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àkúṣẹ́ o.
Ọlọ́run ló ń ṣiṣẹ́. Orúkọ yín mà, láti ìlú wo?
Orúkọ mi Tẹ́jú Oyèwọlé láti ìlú Ìlérò.
À ń gbọ́ yín.
Àkíyìn, ẹ kú iṣẹ́, yóò dára fún yín, ẹ̀ ní dààmú.
Àmín o.
Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká ṣe dáadáa torí ohun tí wọ́n sọ lórí Sunday Igboho. Sunday Igboho múra láti ràn wá lọ́wọ́. Àwa la níṣẹ́ yìí o. Ẹ má jẹ́ wọ́n já wa kulẹ̀. Ọlọ́run rẹ̀ lọ́wọ́ kó sì sí lẹ́yìn. Àní dààmú lórúkọ Jésù.
Àmín, ẹ ṣé o.
Ẹ ṣeun.
Hello. Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ajáde náà tẹ̀lé ló ń sọ̀rọ̀ láti ìsàlẹ̀ àṣà.
Ìsàlẹ̀ àfáà ń lu wo?
Lókè o.
À ń gbọ́ yín.
Ẹ dákun, lórí ọ̀rọ̀ àwọn ọmọ tó ṣe WAEC náà wò. Àwọn àbíta máa ń jókòó níbi ìtìlẹ́fù ní alẹ́ àná láti gbogbo wọn sọ̀rọ̀ gbọ́dọ̀ wá. Ní ìwádìí ọ̀gbọ́n oúnjẹ high school, ó fi ìdí sí igbó púpọ̀ gidi ní ìbẹ̀rẹ̀, kò sí ìkẹ̀kẹ́ nínú ìmú lẹ́yìn inú igbó. Ọlọ́run máa fi ṣe ìṣọ́ra ara àjọ WAEC tó ń jọ kó ṣàtúnṣe o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Bí ó ṣe rí bẹ́ẹ̀ gan òun ni ó rí bákan láti máa ṣe ìdánwò lálẹ́, ṣùgbọ́n àwọn àjọ náà wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀yin òbí àti alágbàtọ́ wípé àwọn ń ṣiṣẹ́ lórí rẹ̀ lọ́wọ́. Saheed Ọ̀sẹ́yàwó, wọ́n ní àwọn ń wò wá láti ìlú Ìṣẹ́yìn. Ọlánrewájú Kọ́hìndé, Khalifa Kéwúlérè, Ọlánrewájú Moshood Báyìí Labú, ẹ ṣeun tí ẹ̀ ń wò wá o. Hello, ẹ káàárọ̀ o.
Pẹ̀lú ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́, orúkọ yín.
Abẹ́rẹ́kẹ́rẹ́ níbi tẹ́tọ̀ olúwọmọ adé níbi ẹ̀kú iṣẹ́ o.
Ẹ káàárọ̀ o.
Mo kí ọdún ló sọ̀rọ̀ láti orí ilé.
Yes, Mr.
Lórí ìkọlù tí wọ́n ṣe sí sàmọ̀nà ọkọ̀dù ẹni mo fẹ́ dá sí. Tó gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́nìí, àwọn olóṣèlú náà ló dá gbogbo ẹ̀ lẹ̀ o. Ibi kí wọ́n máa kó àwọn sọ́ọ̀bì kan máa kó mọ̀ fún wọn pé kí wọ́n máa bá àwọn ẹ̀ka gbé wọn jà káàkiri. Ló fa tí wàhálà yìí ṣẹlẹ̀ tí agbára ò fẹ́ ka mọ́ báyìí. Èmi wá rọ gbogbo àwọn olóṣèlú kí wọ́n má fi bọ̀ jà mọ́. Ebi ń pa wá, gbogbo ẹni ṣe wá, owó ni wọ́n máa há fáwọn èèyàn. Tọ́ba gbówó náà lọ́ máa fún wa, ó dájú bọ́ lọ. Ẹ̀rọ wọn máa ń yìnbọn sáwọn ẹbí ewúrẹ́. Àtòrí ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ ni. Àkòdá o, Nàìjíríà ò ní bàjẹ́ o. Ẹni tó dẹ̀ fóun bàbá Tinubu jáde tí ó ń gbóhùn wọn sọ̀rọ̀ tí ò da. Ká má máa ṣe báyìí mọ́, ká máa bara wa jẹ́, ká máa jẹ́, ká máa yẹpẹrẹ ara wa, ká máa yẹpẹrẹ àwọn olórí wa, kò dáa. Àwọn tó ń ṣe títọ̀ gbọ́n máa sọ ṣe o. Iléeṣẹ́ yóò ní jóná o, sífẹ̀fẹ̀ yóò máa tẹ̀síwájú. Ẹ̀yin tẹ́ wá ṣiṣẹ́ bẹ̀rẹ̀ látòrí ọ̀gá lórí ọmọ iṣẹ́, Ọlọ́run máa tẹ̀ òní jí gbé o. Ọlọ́lá haúlá ọlá kúwẹ́tà ńlá abilá lórí àṣẹ ẹkúṣẹ́ o.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ọpẹ́ mi tèmi tọ́pẹ́ adé ẹ̀rí mi dé, wọ́n ní ẹ kú ojúmọ́. Pásítọ̀ John Adépọ̀jù, ẹ káàárọ̀ o. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín, ẹ káàárọ̀ o.
Orúkọ tèmi ni ẹnjìnìá gbọ́mọ̀bí wọn lọ́dún lọ ètò òkè.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ àwọn bandits tí wọ́n kó àwọn ọmọ. Ẹ̀mí ń fàsìkò yóò rọ̀jọba, kì í ṣe pé báyà àbí à ń ṣiṣẹ́ ìwọ̀n à ń ṣiṣẹ́ tí wọ́n ń rí yẹn kò dàbí kárí àwọn ọmọ ọlọ́mọ tí ń bẹnu gbó. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ rọra wa wò. Kíjọba ọdẹ kòkó wọn kiri sọ̀rọ̀ yẹn, kì í ṣe pé báyà wọn máa sọ pé à ń ṣiṣẹ́ lórí ẹ̀, à ń ṣiṣẹ́ lórí ẹ̀, ẹnìkan ní wọn gbà wọ́n lẹ̀, wọ́n tó ní nǹkan ọ̀ka ẹ̀fọn wọn wá lọ mu. Ìyẹn kọ́ ló kàn bí ó jẹ́ kí wọ́n wọ́ ní àbáyọ fún àwọn ọmọ ọlọ́mọ tó wà nùgbó. Ẹ wo àwọn àgbàlagbà táwa lábẹ́ ilé irú alẹ́ àná tó jẹ́ ojú ń ṣe bí pé ọ̀rọ̀ jòkọ̀rọ̀ jò ní ẹjẹ́ àwọn ohun tí ń ṣẹlẹ̀ fásitì sọ pé àwọn àtàǹbẹ̀nu ilé tó wọ́n dẹ́kun wọ́n má pa wá tán. Ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́sàmù tí wọ́n sì ṣe lálẹ́ àná, àwa náà wà níwájú ìta mẹ́ táwọn ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ ń dé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí mi ti ń wá àwọn ọmọ lọ sí skul pẹ̀lú bí ètò ààbò ṣe rí nísìn kí ni àwọn àìṣe náà sáàmù dáàbí ń ṣe dòru wọ́n bá ti rí ṣe o, iléeṣẹ́ yóò ní bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Hello, ẹ káàárọ̀ o. Ọlọ́run ló à ń gbọ́ yín sà. Àmín.
Wọ́n ti rí àwọn méjì gbogbo ògbésẹ̀ tó bá yẹ kí ìjọba ṣèṣì láti rí àwọn mẹ́ta yòókù ní kí wọ́n gbé, tí wọ́n bá sì ti wọn gbogbo ìdájọ́ tó bá yẹ kí wọ́n ṣe fún wọn. Àwọn adájọ́ kí wọ́n dé ní ẹ̀ kó tètè máa yá kẹ́kẹ̀kẹ́ torí kí ní ẹgbẹ́ tó pọ̀ sí ni láti tẹ̀lé kí ní nǹkan tó bá ti ṣe pápápá tí wọ́n dájọ́ fún wọn ẹ̀rí pé wọ́n yàtọ̀ ọlọ́run ní délé gbọ́ owó tó náà.
Àmín o, ẹ ṣé o. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín.
Orúkọ mi ni Adéwálé láti Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn.
Láti ìlú Abẹ́òkúta gangan.
Bẹ́ẹ̀ ni sà.
Àdúgbò wo lábẹ́òkúta?
Ọbántòkò.
Ẹ gbọ́ yín sà.
Mo fi ẹ̀rọ ẹ̀ṣẹ́ rí ààbò yẹn rẹ̀.
Ẹ ṣeun.
Òun náà ni ẹni àkọ́kọ́ tó lè pàṣẹ fún àwọn ológun. Kó pàṣẹ àwọn ìyàwó ọ̀dọ́ wọn ní ìṣẹ̀lẹ̀ pàṣẹ bẹ́ẹ̀. Kó máa dúró pé òun máa dúró de àwọn ilé ìgbìmọ̀ aṣòfin lọ́wọ́lọ́wọ́, tó bá sì fi ètò ààbò máa mẹ́hẹ tí àwa rí bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ ṣé o. Láti ìlú Abẹ́òkúta, ojú òpó òun ni ń ṣe báwọn.
Alàgbà Sunday Adéṣọlá Adéagbo, wọ́n ní ẹ̀kọ́ ètò. Stephen Adébáyọ̀, wọ́n ní well done. Ẹ̀yìn Adé Juliana, ẹ káàárọ̀. Adédòkun Lukman Adébáyọ̀, àwọn náà wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ kó ojúmọ́, kó ètò.
Ojúmọ́ ni, orúkọ yín o?
Orúkọ màmá Kàdúrà láti àwọn owó dé.
À ń gbọ́ yín mà.
Ọlọ́run bá àdúrà wa ní Nàìjíríà ni o.
Àmín o.
Orí tí Nàìjíríà tẹ́lẹ̀ yìí kò yẹ anybody. Àsìkò tí gbogbo ẹ̀yìn lè kókó yìí. Ọ̀yẹ́ káwọn ẹlẹ́ta mi dé káwọn ọmọ máa jẹ aago 12. Kí ló ń ṣe tó tó bẹ́ẹ̀? Ọlọ́run á ṣàánú wa kí wọ́n ṣàtúnṣe lórí rẹ̀ o. Ọlọ́run ní kí wọ́n tọ́ ẹ o.
Àmín o.
Àyíké Nàìjíríà ní tí ò lè ta o.
Àmín o.
Òun yóò ní kò lè tí aráyé o.
Àmín o, ẹ ṣé o, ẹ ṣé o. 07010150602 tàbí 070477064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ló ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, orúkọ yín o?
Aláàjì ọlọ́yẹ̀ láti o.
Ẹ káàárọ̀, bàbá.
Abẹ́rẹ́ kéfì.
Ẹ sà.
Yóò dára fún yín o.
Àmín o.
Mo tọ́dún ni wọ́n ń pè lọ́dún ẹ̀kọ́ àbájá ọdún yóò dùn fún yín o.
Àmín o.
Ẹni tó lóun ó gbèjà wa, ó yẹ ká ṣàánú ara wa kó gbèjà wa. Afẹ́fẹ́ tí ń dààmú ológì, ó yẹ kó ní fún fura. Sunday Ìgbòho ní ẹtú múlẹ̀ ẹjọ́ wọn jáde, òun mọ bí wọ́n òun mọ̀ bí wọ́n ṣe mú wọn. Àwa àti ń jò ta tó ọ̀dọ̀ tó wọn rẹ̀ wá lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé o.
Ní pé kí wọ́n túlẹ̀ kóun ní òun lágbára tiẹ̀.
Ẹ ṣé o.
Àbọ̀ Ọlọ́run ọ̀dájú lórí wa o.
Àmín o, ẹ ṣé bàbá.
Ẹ̀mí sì ròyìn ká o. Ẹ̀mí kó lẹ́nu bí ọwọ́ o.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Hello, ẹ yí rédíò yín sílẹ̀ o.
Yes.
À ń gbọ́ yín, Mr. Akeem. À ń gbọ́ yín, Mr. Akeem. Àdúpẹ́. Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká rọra bomi là á díẹ̀ ní kékeré. Gbàtà bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Sip FM ló gbòde. Sip FM ló gbòde.
Entrepreneur Station.
Sip FM ló gbòde.
Ìkànnì tó gbọ́gbọ́n dání.
Sip FM ló gbòde.
Ìkànnì tó dágájíá 89.1.
Sip FM ló gbòde.
Ẹ̀ta ní kọ́kọ́ tà kẹ́ranko kẹ́ranko tó tà.
Sip FM ló gbòde.
Wá polówó ọjà rẹ kó bá lè rọ́nà lọ.
Sip FM ló gbòde.
Àwa la dángájíá.
Olóde ló gbòde.
Ẹṣin tó ṣíwájú ó ti gbapò kíní náà.
Sip FM ló gbòde.
Ẹ̀ta Premium Station.
89.1. Gbé polówó ọjà ẹ̀ wá kájẹ́ ọ̀bùgbàjẹ́. Sip FM ló lè bá ọ ṣe o. 89.1 Entrepreneur Station. Òkè ọ̀ṣà ni wọ́n wà tí wọ́n rọ̀ bí ọ̀wẹ́.
Òkè ò lágbègbè Ìṣíà. Kájọlá local government, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni àgbékalẹ̀ sí.
89.1 Entrepreneur Station. Òkè ọ̀ṣà ni wọ́n wà tí wọ́n rọ̀ bí ọ̀wẹ́. Sip FM ẹlẹ́rọ àmì jíjí.
Tested and trusted. Zip FM Entrepreneur station. Daddy, mummy, brother, sisters. Ètò lóríṣiríṣi. 89.1. Ìròyìn tó múnádóko nílé iṣẹ́ wa o. Entrepreneur station. Wá polówó ọjà rẹ̀. Eré ìdárayá. Nílé iṣẹ́ wa o. 89.1. Òkè ò la fi kalẹ̀ ságbègbè ìṣí àkájọlá nípínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ tá ń ró bí ẹ̀dán, tá ń rọ̀ bí ọ̀wẹ́ o. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa yé. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Bàbá lọ́jà, màmá lọ́jà. Ẹ má gbọ́ wa o. Gbogbo oníṣòwò pátá. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Ẹ má gbọ́ wa o. Àsùnwọ̀ndà ló ní. Ẹ má gbọ́ wa o. Rẹ́mi Ògùn ló ń ké tantan. Ẹ má gbọ́ wa o.
Tó adúpẹ́. Abala tá a dé yìí, abala fìjìláńtẹ́ la pè é. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ ní abala yìí. A sì fẹ́ kájọ sọ̀rọ̀ papọ̀ lórí ètò ààbò. Ẹ má jẹ́ ká dákẹ́, ẹ má jẹ́ ká káwọ́ gbéra, ẹ má jẹ́ ká dáṣà kò kàn mí. Ìtura ní àná, mò ń wo fọ́nrán fídíò kan níbi tí Sẹ́nitọ́ Fatai Adétayọ̀ Buhari tí ó ti ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ Oríire. Nínú ìtàkùrọ̀sọ ọ̀hún tí àwọn oníròyìn tí wọ́n ń bi Sẹ́nitọ́ Fatai Buhari, sẹ́nitọ́ ń jẹ́ kó di mímọ̀ wípé ìyá kan ti ń ta nǹkan kan ní tòsí ibi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, wípé ìyá òun wọ́n ti ń rí àwọn àpẹẹrẹ kan. Kí làwọn àpẹẹrẹ ọ̀hún? Wọ́n sọ wípé ìyá òun ń ta bí àwọn nǹkan pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tó jẹ́ pé gbogbo owó tí ìyá òun bá pa ní ojúmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó lè mọ́ ju bí 2,000, 3,000 sí 4,000 lọ. Ṣùgbọ́n kó tó di pé ìṣẹ̀lẹ̀ lórí òun ṣẹlẹ̀, pé àwọn ojú tuntun kan wà ń ra ọjà lọ́dọ̀ ìyá òun tó jẹ́ pé ní ọjọ́ mi ìyá lè pa 10,000. Ìyá wò wípé bóyá wọ́n ń ṣe iṣẹ́ kan ní àwọn agbègbè òun nínú igbó ni àwọn èèyàn fi wà ń ra ọjà lọ́dọ̀ òun. Nínú ìtàkùrọ̀sọ náà wọ́n a jẹ́ wípé tá a bá rí nǹkan àjòjì, ẹ jẹ́ á sọ o, torí Ọlọ́run, torí Ọlọ́run, àfìyọ́nú Ọlọ́run bẹ̀ wá o. Àwa tá ń tajà ní àwọn ìgbèríko tàbí àwọn nǹkan kan, tá a bá ti ń rí àwọn ojú tuntun lemọ́lemọ́. Nígbà tí Sẹ́nitọ́ Fatai Buhari ń ṣe ìtàkùrọ̀sọ yìí níbi tí àwọn oníwèé ìròyìn tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n ní a jẹ́ pé tá a bá rí nǹkan, ẹ jẹ́ á wí o, ẹ jẹ́ á wí o. Ká sọ yìí pé irú ìyá yìí ti sọ jáde ní fún àwọn bóyá olórí ìlú, ó ṣeé ṣe kí wọ́n ti fura, kí wọ́n gbégbèsè. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí, gbogbo aráàlú ló wà nínú ipò rúru ọkàn. Ipò táwọn ọmọ yìí wà àmọ́ àwọn olùkọ́ àmọ́ lánàá tí òjò ṣú ni mo ní àwọn èèyàn yìí ń bẹ nínú igbó báyìí pẹ̀lú òkùnkùn yìí nínú igbó. Tó Ọlọ́run bá wa dá sí o. Àwa aráàlú, àwa ará ìgbèríko, àwa ibi tó jẹ́ yẹ pé afárá ti igbó, tá a bá ti rí àjèjì tó jẹ́ pé nǹkan tí àìrí tẹ́lẹ̀, bóyá à ń tajà ní ọwọ́de yìí pé wọ́n ń rajà, wọ́n ń ṣe kínní, nǹkan kan ni wọ́n ó ṣe tí wọ́n fi máa ṣalamí. Tó mọ̀ yí pé wọ́n ó kọ́kọ́ ṣalamí ná, wọ́n kọ́kọ́ wojú ilẹ̀ wò, báwo làwọn èèyàn ṣe wà sí, báwo làwọn èèyàn ṣe ń lọ sí, báwo lètò ààbò bẹ́ẹ̀ ṣe rí, kó tó di pé wọ́n ó ṣiṣẹ́ láabi wọn. Ẹ dákun o, ẹ jẹ́ á sọ̀rọ̀ o. A ti ṣí ojú òpó kalẹ̀, 070477064, 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ̀kọ́ ètò.
Ètò ní Ọlọ́run ló ń ṣe é.
Láti dínà bàbá lóko láti ìlú Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ẹ rí gbogbo wa jọ wà Nàìjíríà yìí, a sì dáyé ní ẹ̀rín tó lọ bí 55 years ní. Ẹ rí àwọn tí wọ́n tó wà gẹ́gẹ́ fúnra wọn. Ohun tó dáwọn ẹ̀ máa ń gbọ́n mẹ́fẹ̀ẹ́ pé àwọn gẹ́gẹ́ fúnra wọn ń kó bá àwọn aráàlú.
Lọ́nà wo?
Ọ̀nà ẹ̀rí pé ìkànnì bàjẹ́ fún yín. Nígbà tí ẹ̀ bá ń fọ yín ṣẹ̀ wá fún yín pé ìyàwó abúbá yìí lágbádá báyìí wù ládùúgbò. Tẹ bá mú tọ̀hún tẹ́ ẹ wọ́n gbọ́ lọ́wọ́ tọ̀hún lórí ògiri bá ní. Àwọn àtọ́jú ìpínlẹ̀ lágbára láàárín pọ̀ṣẹ̀.
Wọ́n lọ sọ́tọ̀ ń jàmbá.
Bàbá, ṣó ti ṣẹlẹ̀ sí yín?
Ṣó ti ṣẹlẹ̀ sí yín rí?
Àwọn ìṣẹ̀lẹ̀ gbẹ̀jọ àrí dáadáa. Ìgbà yìí gbé kò tẹ̀ sí ní Ìsẹ́yìn náà ṣẹlẹ̀ ní ẹ̀rọ tí àwọn èèyàn máa lọ fọmọ́sẹ̀ wá. Ẹ̀ táwọn lórí àwọn security wọn bá lè máa fún antikiriti pé kò ní sí wàhálà, àwọn òní máa sọ jáde fún pé lágbára lọ́wọ́ rìpọ́ọ̀tù ẹ kọ́ àwọn fún information. Èmi ti láti kẹrí dáadáa tó mú ìrẹ̀lẹ̀ kẹ, ó sì ju ìrẹ̀lẹ̀ fún ọ òun tó wọ́n sọ́ọ̀tì òwò sọ kẹ̀kẹ́, ó sì ju ìmọ̀ sẹ̀rìn débi wọ́n ti mú tọ̀hún. Àbáyọ̀ lẹ́yìn ẹsẹ̀ àkọ́wá lọ́kọ̀ àdá fún tọ̀hún. Ọsọ tẹ̀lé àbọ̀rà nígbà yìí pé tọ́ba yín bá àwọn DB ó máa fún ọ ní gbogbo àwọn DB lọ́wọ́ lọ́kọ̀ kọ̀kẹ́, wọ́n máa fi ọwọ́ sọ̀rọ̀ pé ẹni tí tó bá tẹ̀lẹ̀ ẹ̀mẹ́fà wọn, àwọn ìdílé máa sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láàyè bá wọn. Ẹ rí i pé wọ́n máa rí àwọn ọmọ bú, wọ́n ìwà ìfọmọ́tẹ̀ gidi gbá mú ọwọ́ wọn lọ́kùn sí. Àwọn náà ló lè gẹ́gẹ́ fúnra wa ní àwọn náà ń fa aburú wọlé fúnra wa, àwọn náà jẹ́ pẹ̀lú àwọn ẹni bú yẹn pé nítorí owó tí ọ̀nà àwọn tẹ́ pé ọkùnrin búbá jẹ́ ògbé dàkẹ́ àwọn ni. Ọlọ́run náà wá ní o, àwọn náà ń ṣe ra wọn lọ́tọ̀. Ẹ̀kú ètò kò ní bàjẹ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun. Àwọn agbófinró wa náà ń gbọ́ báyìí o, torí pé abala yìí gan, àwọn gan ni wọ́n ní. Bí wọ́n ṣe ní bẹ́ẹ̀ ni àwa aráàlú náà, àwa náà ní. Ẹ jẹ́ ká wo ibi tí yóò ti jọ rọrùn ṣe fún wa, torí pé ìrọ̀rùn igi náà ni ìrọ̀rùn ẹyẹ. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, àwọn ìjọba wọn ò ké sí àwọn agbófinró, àwọn agbófinró náà ni wọ́n lọ ọbẹ̀, àwọn elétò ààbò náà wọ́n lọ ọbẹ̀. Tí àwọn ènìyàn bá mú ọ̀rọ̀ wá fún wa, ẹ jẹ́ ká fi ọwọ́ akọ́ṣẹ́mọṣẹ́ ká fi mú un, torí pé bí ò bá rí bẹ́ẹ̀, àwọn èèyàn ò ní wí jáde o. Hello, ẹ káàárọ̀ o. Ọlọ́run ló ń ṣètò.
Àmín o.
Mo ní nípa ètò ààbò tá à ń ní àwọn kan wá báyìí ní àwọn bòrò tí wọ́n náà wá sọdún níjẹta, ó dà wọ́n tún bọ́ sẹ́yìn àti ìbàbá wọn báyìí, wọ́n ní wọn ní wọ́n jù. Èyí tó èyí náà wọ́n àwọn bòrò ni. So èyí tó tún sì kejì nípa ètò ààbò ojú ọ̀nà láti wà sí lọ́gbà sí adé àráyè káwọn ìjọba náà kó wọ́n bá wọn mójútó.
Ó dáa.
Èyí bàjẹ́ fún wọn.
Àmín. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín?
Orúkọ mi ní Ọlálékan Jímọ̀ láti ìlú Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Ẹ lórí ètò ààbò yẹn náà ni. Ẹ dẹ̀ rí i pé kọ́lọ́run ó ṣàánú wa ni. Ẹ rí i pé àwọn tó jẹ́ ìjọba wa náà, àwọn náà ń pariwo pé àwa tá a jẹ́ aráàlú, káwa náà ká jẹ́ ojú lalákàn fi ń sọ́rí. Kì í ṣe gbogbo ẹ̀ náà là á dáadáa jọba. Ẹ rí i pé ìwọ̀nba náà lójú ìjọba tó. Ẹ dẹ̀ rí báwa náà láti pàjáre nígbà tá a bá ti rí àwọn nǹkan kan tá jẹ́ ìwà afurasí láti tètè máa kígbe síta. Ẹ dẹ̀ rí pé tá a bá wo ohun tó ń lọ ń sìn, ẹ wo àwọn àmọ̀tẹ́kùn wa àti àwọn tó jẹ́ àwọn ọlọ́pàá wa náà, ẹ rí pé wọ́n ń ṣègbìyànjú. Ṣùgbọ́n nǹkan tí a kàn máa rọ àwọn ìjọba àpapọ̀ wa àti ìjọba stéètì ní pé kí wọ́n dákun, irinṣẹ́ tó wà lọ́wọ́ àwọn aṣekúpani àwọn ajínigbé yìí ó lágbára jà àwọn àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́pàá wa lọ. Kí wọ́n túbọ̀ bá wa ró wọn lágbára, kí irinṣẹ́ wọn yóò tún ju tàwọn tó jẹ́ àwọn ajínigbé yìí lọ, torí nǹkan yẹn ni ò jẹ́ kí wọ́n kápá àwọn ẹni yìí. Kí wọ́n dákun, ó túbọ̀ bá ró wọn lágbára, torí àwọn àmọ̀tẹ́kùn yìí, àwọn tó lè wọnú gbó wà nù wọn, ṣùgbọ́n gbàdé irinṣẹ́ wọn ò tó nǹkan kan. Ọlọ́run ó kún ìjọba àpapọ̀ lọ́wọ́ àti ìjọba stéètì o. Ọlọ́run ó fagbára wa ká wọn o.
Àmín o.
Ọ̀yọ́ ṣètò ní dàrú. Ọlálékan Jímọ̀ láti ìlú Ìṣẹ́yìn. Ẹ kú ètò.
Ẹ ṣé o. Ẹ ìtura jẹ́ ń bí ọ́ ní ìbéèrè kan. Àwọn fọ́nrán fídíò àwọn ènìyàn yìí tá à ń rí àti àwọn àwòrán wọn, a ó rí i pé wọ́n fi kinní ọta, wọ́n fi kọ́rùn, wọ́n fi kọ́rùn lọ́tún lọ́sì. Ṣé àwọn òṣìṣẹ́ elétò ààbò wa àbí àwọn ìjọba wa kò sí owó tí wọ́n fi ra irú nǹkan bẹ́ẹ̀ fún àwọn náà ni?
Àwa ń ṣèmí lóbi.
Táwọn ní wọ́n fi kọ́rùn.
Àwọn náà láàkúkú bì.
Ẹ́?
Àwọn ìjọba náà ní àjọbí.
Torí ọ̀rọ̀ òun kan èèyàn tiẹ̀ àti ẹ̀ mọ́.
Ẹ tó tún wá àwọn tí irú ẹni tí wọ́n ní ó lo AI láti fi kírètì ohun ààrẹ, wọ́n lẹ̀ ti mú. Àwọn kan wà tí
Ẹ ti mú ẹ ti mú àbí wọ́n ti mú? Ṣé èmi ni ẹ mú?
Ẹ no.
Èmi kàròyìn ọ̀hún sọ pé wọ́n lẹ́ ti mú.
Ó dáa. Wọ́n ní wọ́n ti mú.
Ẹ̀hẹ́n, wọ́n ti mú, àwọn ọlọ́pàá ti mú.
Irú àwọn tí ń ṣiṣẹ́ ibi yìí, kí ló dé tí wọn ò trace àwọn náà?
Tó o ń bi mí, èmi gan fẹ́ bi ọ́ lẹ́ẹ̀kan wípé irú ẹni tó lo AI tó fi ṣe àdàmọ̀dé ohun ààrẹ, orí social media ló fi sí. Àwọn oníṣẹ́ láabi yìí, àwọn ó sì ya fídíò, wọ́n ó ṣe Facebook live, wọ́n ó ṣe TikTok live, wọ́n ó ṣe Ṣé wọn ò rí eléyìí?
Àní mo tẹ̀ tún TikTok live yẹn.
Ah,
Ìkan tún sọ pé òun ṣe give away lórí TikTok live fáwọn èèyàn.
Arógo.
Àwa ọmọ Nàìjíríà ní àwa tún drop account number fún give away live ní Facebook.
Ní ọ̀dọ̀ bandit.
Ní
Ní TikTok ó ti da. Àwọn ọlọ́pàá ò rí àwọn ilé òun ò rí tíráàkì àbí bò Láwí.
Kódà nínú gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń drop account number, gbogbo ilé ẹ̀kọ́ ń ṣàlẹ̀ kọ̀ọ̀kan. Sorry to say o, torí wípé ètò ààbò wa náà ni, sì jẹ́ aṣọ́ra wa torí pé gbogbo nǹkan ní agbára. Kí gbogbo òbí bá àwọn ọmọ sọ̀rọ̀ ní o. Ẹni tí ìfẹ́ owó bá ti wà lọ́kàn rẹ̀, kò sí ohun tí ò ní ṣe.
Ọmọ pé ìfẹ́ owó náà ni gbogbo okùnfà gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìgbésùmọ̀mí, ìjínigbé, ìgbénipa. Kí ni ó fà á? Torí owó. Ká tiẹ̀ sọ wípé iṣẹ́ rí bákan ní orílẹ̀-èdè yìí, ṣe bí iṣẹ́ kan náà, àwọn àgbọ̀ sọ wípé igi tó wọ́ là á fẹsẹ̀ tẹ̀ tá a fi rí èyí tó tọ́. Wá mọ̀ wo owó ọ̀hún tí wọ́n bá gbà, àwọn ajínigbé tí wọ́n wà nínú igbó wà ní gbogbo èyí, àwọn náà ò ní fìfọ̀kànbalẹ̀ ná owó ọ̀hún torí pé gbogbo ìgbà inú igbó. Kọlọ́run kó gbà wá ní orílẹ̀-èdè yìí o. Ẹ̀yin agbófinró wa, bẹ́ẹ̀ ṣe lo ọgbọ́n láti fi mú ẹni tó fi AI ṣe ohun ààrẹ, ó yẹ kí ẹ lo ọgbọ́n òun náà láti fi mú àwọn tí wọ́n jẹ́ kinní, tí wọ́n ń ya fídíò, tí wọ́n ń ṣe kinní, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, tí wọ́n sì ní fi aṣọ bojú. Ó yẹ kẹ́ ẹ lè mú wọn o. Àwa ń rò bẹ́ẹ̀ ni o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Kájí ada.
Adúpẹ́ fọlọ́run.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń ṣètò.
Òun ní òde há ẹ̀sìn ní sàṣèṣe, ẹ̀sìn ní sọ̀rọ̀ sọ.
Àmín, àmín.
Èmi Solomon Ògúntáyọ̀ láti tẹ̀lé ilé.
Àmín.
Yes, baba.
Tẹ́mọ̀ níbi ọ̀rọ̀ irinṣẹ́, apá kan igi, apá kan irin làwọn fìgìláńtẹ́ wa ń lò. Tí làwọn ọlọ́pàá ní ìbọn wọn pẹ̀kẹ̀pẹ̀kẹ̀ báyìí ní tiẹ̀ máa mì. Ẹ dákun.
Pẹ̀kẹ̀pẹ̀kẹ̀.
Ẹ bá wa ké sí àwọn ìjọba. Táwọn ìjọba sì ń gbọ́rọ̀ tá à ń sọ wọ̀nyí.
Wọ́n ń gbọ́.
Tí wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá ń gbọ́, ẹ̀ka bá wa fi ọ̀rọ̀ rẹ̀ wọ́n létí. Apá kan igi, apá kan irin nìbọn táwa ń lò, àwa fìgìláńtẹ́, àwa fíjìẹ̀lì, àwa àmọ̀tẹ́kùn, àwa ọdẹ, apá kan igi, apá kan irin là ń lò. Tí wọ́n tẹ́ ilé rẹ̀ iná sọ̀rọ̀ pé bẹ́líìtì làwọn aṣebi ń gbé kọ́, bẹ́líìtì ọ̀tá, bẹ́líìtì ọ̀tá ni wọ́n ń gbé kọ́. Táwọn náà bá gbé bẹ́líìtì ọ̀tá kọ́, kò ní ìṣòro láti kojú.
Wọ́n jọ kojú ara wọn. Ọ̀dà, ẹ ṣeun bàbá. Tó àmọ́ ìdí tó fi rí báwọn o, torí pé béèyàn ní egbòogi lọ́wọ́ tó tún ní bẹ́líìtì tí ó fi kọ́rùn pẹ̀lú nǹkan ìjà tó dúró, àà ebi tírin bá kan rin ọ̀kan ọ̀tẹ̀ fún kan. Ṣùgbọ́n gbàtà yẹ pé ẹni tí ẹjọ́ ń jà òun ń yin tiẹ̀ kò sẹ́mi láàrin 30 minutes, láàrin 30 ṣẹ́jú, kò dáwọ́ dúró, bẹ́ẹ̀ ni kò sì sẹ́mi. Ìwọ yin tiẹ̀ pa lẹ́ẹ̀kan, ẹ rí i pé ó jura wọn lọ. Ẹ jẹ́ àrò ó, ṣé à ń ti àwọn èèyàn wa sí ìjà ẹkùn ní ọ̀rọ̀ ọ̀hún pẹ̀lú àwọn ọlọ́pàá tó jẹ́ pé táwọn náà bá yin ọ̀kan àbí méjì àbí kínní tí àwọn ọlọ́pàá wa, ó yẹ káwọn náà máa fi bẹ́líìtì kí wọ́n máa fi kọ́rùn ni. Àwọn sójà káwọn náà fi bẹ́líìtì kọ́rùn, àwọn òṣìṣẹ́ elétò ààbò kí gbogbo wọn fi bẹ́líìtì kọ́rùn. Tó bá di wípé irin bá korin, akọ́ṣẹ́mọṣẹ́ làwọn ọlọ́pàá, akọ́ṣẹ́mọṣẹ́ làwọn sójà, akọ́ṣẹ́mọṣẹ́ làwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa. Ṣùgbọ́n gbà tí irin sí ọ̀bá sí, bí àgbẹ̀ tó lọ sóko kò mọ́kọ́ àtàdá lọ́wọ́, eyín rẹ̀ ni ó fi wúlẹ̀? Ẹ rí i pé kò lè ṣeé ṣe. Ẹ dákun, ẹ à ń rọ̀ yín o, ẹ dákun o. Ẹ àgbọ́dọ̀ ṣé àgbọ́dọ̀ sọ pé ẹ̀rù ń bà wá o.
Kò sẹ́ni tí ẹ̀rù ò bà lásìkò yìí.
Kọ́lọ́ ń gbà wá o.
Kò sẹ́ni tí ẹ̀rù ò bà ní àkàntì ẹ̀ ké sí Ọlọ́run ni kí Ọlọ́run kó dákun, kó ṣàánú wa, kó má jẹ́ kí kinní ọ̀hún kó jù báyìí lọ, kó sì tètè bá wa dá sí i.
Tó. Àmín o. Àmín o.
Kódà tí ẹnìkan tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ òdì sí orúkọ Ọlọ́run tán lánàá pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí, ó ní Ọlọ́run tiẹ̀ ti sùn jàre, kò tiẹ̀ rí wa. Àwọn sọ wípé Ọlọ́run ò sùn.
Ọlọ́run ò sùn. Ọlọ́run ò sùn.
Ọlọ́run ò sùn. Àìṣedéédé wa náà ni ò tí ì jẹ́ kó gbọ́ nǹkan tá à ń sọ. Tí gbogbo wa bá ti pa ohùn pọ̀, ẹ̀ṣẹ̀ tó pọ̀ yẹn náà ni, ṣùgbọ́n á tún bọ̀, á máa bí Ọlọ́run náà ni, á sì máa tún gbàdúrà fáwọn ìjọba wa pé kọ́lọ́run kó fún wọn ṣe, torí wípé kò sẹ́nikẹ́ni tó lè dá ṣe o. Nígbà tẹ́nìkan pè lánàá, wọ́n ní lórí ètò mi kan ní ọjọ́ Wednesday, wọ́n ní ẹ dákun, ọ̀nà wo lèèyàn lè gbà láti lò kí àwọn ọmọ wọn kí wọ́n lè máa gbọ́ràn nínú ilé? Ẹ̀yin náà wá imagine pé inú ilé nìyẹn o, bóyá bí ọmọ mẹ́rin àbọ̀ ọmọ mẹ́ta ni àwọn ìdílé yẹn ní, káwá tó sọ pé àwọn tó ń darí orílẹ̀-èdè. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jẹ́ kí a máa fi àdúrà Ká máa fi ran ara wa lọ́wọ́, ká sì fi ran orílẹ̀-èdè yìí lọ́wọ́.
Àmín.
Orílẹ̀-èdè wa ò ní bàjẹ́ o.
Àmín. Ká máa lọ báyìí, àkókò wa ti lọ.
Ó dá gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá wa dá sí ètò nígbà tí ètò yìí ti bẹ̀rẹ̀ látara, àdúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ fún ìfẹ́ tí ẹ fi hàn sí wa ní gbogbo ìgbà. Ó ní ẹ̀ṣẹ̀ wọn lọ́bẹ̀ ṣe ò, gbogbo ẹ̀yin tí ẹ fìfẹ́ bá wa jẹ́ náà, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ yín. Títí dìgbà míì tí a tún máa pàdé lórí àwọn àkọ́tún ètò wa gbogbo, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ̀rẹ̀ sọ pé kò tà ní lọ́rẹ̀ẹ́ nítorí ẹ̀ lèmi Ìtúrólú ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lẹ gbọ́hùn. Gbogbo ẹ̀yin ènìyàn wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bá wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí àti abala fìjìláńtẹ́. Láṣẹ Èdùmàrè, orílẹ̀-èdè wa yóò wà ní ìfọ̀kànbalẹ̀. A ó tún jọ pàdé lórí ètò Ọdẹ ń Pitú lónìí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mọ̀ ń dágbére lórí àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmídé bẹ̀rẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ètò Ọdẹ ń Pitú o, ó dìgbà.
1 FM. SIP 89.1 FM.
Ìlera lóògùn ọ̀rọ̀, bòmímọ́ra tún pa lórúkọ táìsàn jẹ́. Ṣé ẹ mọ̀ pé tí a bá dákẹ́ tara ẹni bá ní dákẹ́ ni? Oore ọ̀fẹ́ ńlá làǹlà lílé yìí jẹ́ fún gbogbo ènìyàn pẹ̀lú iṣẹ́ abẹ.